Gbangba dẹkùn kedere bẹ́ẹ̀ o.
Ẹ wò, igbá ni wọ́n pa wọn rí yàrá ìyá ẹni tó lè pa wò.
Ẹ̀rù bà mí gidi gan ni o. In fact, mi ò lè sùn sílẹ̀ fi mọ́.
Àmọ́ Kọ́láwọlé, ṣé kò ń ṣe pé ìwà àti ẹnìkan jọ ń fa wàhálà kan nígboro tó wá ń lépa ẹ̀ kiri?
Àǹtí mi, ta ni mo fẹ́ bá fa wàhálà? Kí ni mo ní? Èmi àti anybody ò ní issue now.
Ah, hey, ẹ wo, àmọ̀ràn tèmi fún bọ̀dá mi ni wípé káwọn náà kọ́ lọ wáṣẹ́ kan ṣe, kán dẹ̀ pààrọ̀ nickname tó ń jẹ́ yẹn. Àbẹ̀wò ní Kọ́láwọlé tó sọ̀rọ̀ àwọn ní kàkàkí.
Ìyẹn ni kò má sọ. Orúkọ tó bá wọn anybody ló lè jẹ́ lẹ́yìn odi. Wọn tó bá wọn anybody ló lè pè rẹ̀ náà. Èwo ni kó pààrọ̀ orúkọ? Tó bá wọn náà ó lè pààrọ̀ orúkọ ẹ̀. Ah, èwo ni kó pààrọ̀ orúkọ? Àmọ́ Kọ́láwọlé, jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. Mo fẹ́ kó sọ fún wa, iṣẹ́ wo gangan ló ń wọ̀n ẹ̀ ṣe? Bóyá o fẹ́ ṣe business ni o, bóyá o fẹ́ anything, kó sọ fún wa kí ló ń wọ̀n ẹ̀ ṣe gangan.
Ẹni iṣẹ́ ni mo lè ṣe, o lè lo bọ́mọ jẹ́.
Kàkàkí, iṣẹ́ wo gan pàtó gangan òun ló fẹ́?
Ẹnu kò síṣẹ́ tí o mú wá fún mi tí mi ò ṣe. Ẹni iṣẹ́ ni mo lè tẹ́rí síbi ṣe wà yìí, kó ṣáà ti máa ní olè nínú.
Ah! Kàkàkí. Okay. Ah, yeah, same here. Kàkàkí, ṣe lè ṣiṣẹ́ ọ̀kadà?
Àfọlábí. Irú iṣẹ́ wo ló fi ń lọ mi yìí? Báwo lè máa wò mí ṣùṣù tó ní kí mo lè ṣiṣẹ́ ọ̀kadà? Àti ẹ̀dúró náà, tí bá tẹ̀ wá ń gbé ọ̀kadà lọ, tí sisi mi bá wá ń bọ̀ tó bá wá rí mi, ṣé o mọ̀ pé ìpínyà ti dé nìyẹn ni?
Ẹ kí ló kí mo bá sọ sọ́sẹ̀?
Ìpínyà ti dé ni tó bá ti lè rí mi lẹ́nu ọ̀kadà.
Kàkàkí, tí ọmọkùnrin bá wà tó bá lówó lọ́wọ́ tó ń ṣojúṣe ẹ̀ lórí obìnrin, òun ni obìnrin máa ṣe kí ni ló máa pọ́n lé nífẹ̀ẹ́ máa wà ń bẹ̀ o. Òun pàápàá gbọ̀gbà yẹn gan ló fáyìn lójú obìnrin. Tó o bá ti lówó lọ́wọ́, aláì obìnrin kò sí nǹkan, kò sáwà tó lè fi ẹ́ dá. Àwọn èpè ńláńlá, àwọn ọ̀rọ̀ kàbìtì kàbìtì náà máa sọ lẹ́yìn ẹ̀. Tó bá tún rí ẹ gan, wọ́n á tún sọ. Tó bá bí wọn bẹ́ẹ̀ ni tí ẹ ò lówó lọ́wọ́.
Àfọlábí, kí ni nǹkan tá a fẹ́ ṣe gangan?
Kàkàkí, kàkàkí, o jẹ́ ń train òun dà mí láàmú, but I will still do your bidding. Àwọn nǹkan tó wà nílẹ̀ tèmi ní báyìí, iṣẹ́ tí mo ní tó wà nílẹ̀ tó sure ẹ pé mi ní láti ṣe wàhálà tí wọ́n bẹ gẹ̀ẹ́tì ẹ̀ tó dẹ̀ lówó lórí. Òun ni pé number one, ṣo lè ṣe mortuary attendant? Ìyẹn lówó lọ́wọ́ náà.
Mọ́ṣúárì. Àfọlábí, kí ni gbogbo kọ̀tọ̀kọ̀tọ̀ tó ń sọ lẹ́nu yìí? Mọ́ṣúárì. Kémi máa lọ ṣiṣẹ́ mọ́ṣúárì.
Kàgbà pé tó bá lè ṣe yẹn, èyí tó tún wà nílẹ̀ tó guarantee, ṣo lè ṣe petrol attendant?
Oh my God, dúró náà, petrol attendant, kí ni èlò ló ń gbà ń bẹ̀ ní filling station? ₦12,000 salary tí tó ń san fún wọn ẹni.
Èyí tèmi fi bẹ́ẹ̀ wáyé, owó yẹn wọ́n jù bẹ́ẹ̀ lọ. Tó bá dẹ̀ fẹ́ ṣe petrol attendant, ṣo lè ṣe parking attendant? Àwọn ajá ticket fáwọn tó bá park sí orí express àbí obstruction. Tó bá dé bí ẹ̀gàn, máa make sure kó já fún òní ṣojú ṣáájú ni o, ìyẹn ló fi lè rówó gidi.
Àfọlábí, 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 sórí gbogbo èyí tó ń sọ sílẹ̀ yìí kò tiẹ̀ ń ṣe ọ̀nà ẹni kádàrá mi ò tiẹ̀ yàn ọmọ ẹlẹ́dàá mi kọ̀ rárá àtọ̀. Irú gbogbo iṣẹ́ wo ló fi ń lọ mi? Iṣẹ́ pọ̀ gan tí ìwọ gan tó lè bá mi wà náà. Báwo lè máa fa àwọn iṣẹ́ òṣì, iṣẹ́ tí ò tiẹ̀ ní ìtumọ̀, tí ò lápẹẹrẹ tó fi ń lọ mi? Ẹ bóyá wẹ́ nǹkan tèmi rò ní pé bóyá tí bá sì fún ẹ ní ìjọ kan àbí ìjọ méjì sí, mo mọ̀ pé wàá fi ronú, wàá wo iṣẹ́ gidi míì tó lè bá mi wá. Bóyá torí ibi tí mo ti wá bá ẹ yìí ló fà á. Ṣo mọ̀ pé òun tírèènì lọ́wọ́ ni?
As in, òun ló affect the brain.
Lóò pé kó sí ẹ lọ́pọlọ. Ó mọ̀ pé ìgbà míì tẹ́ bá ń gym, tí irin bá bọ́ọ̀lù yìí, ó máa ń affect àwọn kankan. Nǹkan tí mo rò nìyẹn. Bóyá kí n fi ẹ̀lẹ́ ń bí báyìí, tó bá ti kúrò mi, tó ti wẹ̀, tó ti settle down dáadáa, ṣo mọ̀ pé wàá ti refresh everything àti brain àti gbogbo ẹ̀. Bóyá kí wàá wẹ̀ ẹ́ lé, bóyá ká tún sọ.
There is dignity in labour. Kò sí iṣẹ́ téèyàn ṣe tí ò lápọ̀nlé tí ò bá ti jẹ́ kó jalè àbí tó ṣe nǹkan tó. So mo má ro bó ṣe rò yẹn. Understand?
Ó ṣe gan.
How is doing business with you?
Ó ṣe.
Ó ṣe rò nìyẹn.
Àti wàhálà wọ́n ṣe wá rí àbí.
Wọ́n ló ń rò ó. Yá àwọn kan ló máa gbé kéèyàn bá kúrò ẹ̀kọ́ sáà ló máa gbé bọ́ sílẹ̀.
Ìbára iṣẹ́ lélẹ́yìn náà.
Eléyìí àwọn tó máa fi ẹ̀ àwọn tó aṣọ lè bá òkú mi.
Kàkà kí ọba.
Gbogbo nǹkan tó ń sọ. Gbóyèga, stop, stop that trash, stop that trash. Má bá mi sọ gbogbo irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́. Ah, wo, kò lè work this time around, kò ní work this time around. Hey, look here, Gbóyèga, mi ò fẹ́ èṣù, mi ò fẹ́ èṣù, ò ń tanná wá èṣù o. Ah, wọ́n ní òòṣà bí ó lè gbèmí, wàá fi mí sílẹ̀ bó ṣe bá mi. Kí ni problem ẹ̀ náà? Má bá mi sọ gbogbo yẹn jọ, má bá mi sọ gbogbo yẹn. Bullshit ni nǹkan tó ń sọ. Kí ló ń sọ lẹ́nu tí ó dùn? Ah, ó ṣe jẹ́wọ́ every time, every time. Anyway, nǹkan tó fẹ́ sọ fún ẹ ni pé I'm giving you just 3 days. Gbóyèga, I'm giving you just 3 days or else. Hello, hello, hello.
Chairman, ẹ take it easy, sir.
Àtùpà, Àtùpà, sórí pé àrífín tiwa ó ti kọjá bẹ́ẹ̀.
Sir.
Ah! Wọ́n ní tẹ́bìtì ò bá pè rà, ó máa fi ẹ̀yìn fẹ́ lẹ́yìn. Gbóyèga, lẹ́yìn ìgbà tó gbé owó mi lọ, ó wá ní God láti báǹdì fóònù mọ́ mi létí. Ah! Èṣù máa ṣẹlẹ̀. Àtùpà, èṣù máa ṣẹlẹ̀.
Ẹ wo chairman, ẹ̀yin lẹ fà á, ọmọ oko tó ń jẹ pákí tẹni kó máa jẹ bọ́gà nulẹ̀ yìí, ọmọ lẹ́lẹ̀ tẹ́ jẹ́ kó sùn sórí ẹni ẹ̀, ẹ gbé sórí waterbed, ọmọ tó ń sùn ta abẹ́ bíríìjì ló ń sùn náà, ẹ wá gbé wá sínú bọ́ngálò, ẹni kó máa ṣe bó ṣe báwo ni ò ṣe ní ṣìwàwù? Chairman, yín lẹ fà á.
Ìyà jẹ mí, ìyà jẹ mí. Ah! Èmi ni mo fà á tòótọ́. Ah! Èmi ni mo fà á. Oore tí mo ṣe ó ti pọ̀ jù. Ah! Àtùpà, wàhálà máa ṣẹlẹ̀.
Chairman sir, wàhálà ti ṣẹlẹ̀ lóòótọ́ bẹ́ẹ̀ ṣe sọ yẹn, wàhálà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nínú ayé Gbóyèga ni. Ṣẹ́rẹ́ mi o, èmi àtùpà, gbogbo bíkíbi tí Gbóyèga bá sá lọ, gbogbo bíkíbi tí Gbóyèga bá sá wọ̀, kó wọnú wọlé ni. Àtúnú dídí ẹ̀ chairman, àmà wá rí.
Láti yé ní ìlọ, ìpínyà ti dé láàárín èmi àti Gbóyèga. Ẹ tẹ́tí yín kẹ́ gbọ́ o. Ó ti wá fi títí ẹ̀, ó ti fi kó bẹ́ẹ̀ tó kù.
Chairman.
Yes.
Chairman sir, chairman sir. Oh, ah, irú olórí burúkú wo gangan ni bọ̀bọ̀ yìí náà? Baby, ọmọ dáàdi, kí ni mo ti sọ? Adéṣẹwà, ṣé o rí pé bàbá làwèrè ni bọ̀bọ̀ yìí? Ó ti fẹ́ fi díje tiwa lọ́dọ̀ chairman náà.
Ní kí ni? Ṣebí kankan lè àti Gbóyèga. Kí lẹ fẹ́ kí n sọ? Bird of the same feathers ni and it flocks together. So kò sí nǹkan tó kàn mí bẹ́ẹ̀. Ẹ má pè mí sọ̀rọ̀ yìí.
Kí ni ìwọ náà tún sọ yìí? Ẹ jẹ́ fi tiẹ̀ lẹ̀.
Ọba kàkà kí ó kàkà kí ó kàkà kí ọba. Kàkà kí ó kàkà kí ó kàkà kí ọba.
Mi ò ní gbà rárá ni o, mi ò tiẹ̀ ní gbà rárá ń sọ pé kí ni owó lówó ni, mi ní gbà.
Ẹ́ Ayọ̀mídé tún ti bẹ̀rẹ̀ kátikàti ẹ̀. Ó dá mi lójú pé òun ló máa kówó yìí o.
Ẹ kò tètè bá mi sọ fún kó bá mi dá owó lówó padà síbẹ̀. Ẹ bá mi sọ fún kó bá mi dá owó lówó padà, bí bẹ́ẹ̀ kọ́ inú ilé ó máa gbóná mọ́ everybody ni.
Ó lè bọ̀rọ̀ mú nǹkan tí ò kì í ṣe ti tiẹ̀ kó máa kówó lówó, àṣà tí ò dáa.
Sísá, ẹ káàsán.
Ẹ káàsán o. Ẹ káàsán rọra o.
Ṣé wàá wà? Kí ló ṣẹlẹ̀?
Ah, Ayọ̀mídé tún ti bẹ̀rẹ̀ kátikàti ẹ̀ kẹ̀.
Ah, kí ló ṣe?
Owó mi lójú kónú lé.
Ah, ó jí owó ẹ̀ kó.
Ẹ
Dúró, èèlò ni owó ẹ̀ tó kó àti pé ibo ni wọ́n kówó sí?
Kàkàkí, irú question wo ló ń béèrè yẹn? Wọ́n lówó sọnù, lóun ìbùnà kò sí àti pé lówó náà.
ẹ fi ọkùn kàkàkí sílẹ̀, ìdáhùn sí ìbéèrè yín wà. Inú box ni mo kówó mi sí, ₦8,000 dẹ̀ ni mo kó síbẹ̀.
Ṣẹ́yìn náà ẹ̀yin náà ẹ̀ máa wò. Ṣé ọmọ tẹ̀yìn owó lé lórí ni? Àbí tàbá wí tán wà ní wàhálà institution? Àbí no be so? Ṣé bí àwọn tíṣà yín ṣe, àwọn lecturer yín bọ́ ṣe ń kó ẹ ní school nìyẹn? Ṣé níbo ni wọ́n ti rí tó máa ń fi respect sí nickname? Àbí ó ìyẹn kékeré tọ́lọ́run púpọ̀. Ẹ wò àǹtí, èmi ni mo yá owó yẹn lò jàre, àti wípé tó bá ti di ọ̀tún là máa dá padà.
Ẹ kò bá mi sọ fún ẹ, ẹ bá mi dánwó lówó padà síbẹ̀ o, èmi kọ́ mo lówó o, ẹ bá mi dánwó.
Àǹtí, ẹ ti ẹ ṣe rí ìyẹn kan, ìyẹn kékeré tọ́lọ́run púpọ̀. Èyí tí mo fi tètè wálé kò ju ti ẹni tí mo mú dání yìí lọ, nítorí mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ ní ojú àánú Ọlọ́run ọba. Ẹ̀yin lẹ́ ń gba fọ́rínà sílé, ẹ̀ ń gba Tógò sílé, ẹ̀ ń gba Ghana sílé. Ẹ̀yin náà ní láńlọ́ọ̀dù ní yàrá kan tó ń gbé fún tẹ́nàntì mẹ́fà. Ṣé ó ti yé yín? Nítorí ẹ̀ mo ṣe mú ọmọ yìí wá nígbà kó tiẹ̀ wá máa ní kó wá lo àsìkò díẹ̀ ní ọ̀dọ̀ wa, Nítorí mo rí pé condition tó wà yìí kò mi ò fi bẹ́ẹ̀ like ẹ máa rí pé ìkùn yẹn ta síta, ó kò fẹ́ máa gbé bíbà yìí fúngbà díẹ̀ kó fi bímọ. Ṣẹ́rí báàgì ẹ̀ wà ń ta o. Èmi mo kàn ní kó má tí ì gbé wọlé, kókó yìí gbé ìléwọ́ yẹn tó gbé sábà kó tẹ̀ ìmú wọ ní pé bá ti dọ́dọ̀ yín lọ́wọ́ ńlẹ̀ ni ìrọ̀rùn ọlá, owó ẹ̀rọ ló máa bá dọ́dọ̀ yín Ọlọ́run. Nítorí ẹ̀ kò sí wa wo ò ní problem o, ò ní problem. Four bedroom là ń lò ń bí báyìí, ṣó ti yẹ? Mẹ́ta dẹ̀ la ṣe ń lò ń bẹ, ẹyọ kan sì kù ń bẹ. Ìwọ náà ibẹ̀ ní kitchen wa, ṣó ti understand? Gbogbo nǹkan tó bá ní kò ṣe nílé kò ṣe, fọṣọ nugbó pálọ̀.
Kàkàkí.
Ẹ sísítà mi.
Kí n gba tani sílé?
Pẹ̀lú gọlọ tí mo ti rí ọkàn mi balẹ̀.
Kí n gba olóyún sílé?
Ẹ kò sí wàhálà.
Ẹ wo ìyá mi máa wò ó tiẹ̀, Ọlọ́run àkókò wà pẹ̀lú ẹ, láyọ̀ ló máa sọ, agbóhùn ìyá àgbọ̀tọ̀mọ́. Lóòótọ́ o, olójú àánú ni mí, mo máa ń ṣàánú fún gbogbo èèyàn.
Kí ni nǹkan tí mo sọ fún ẹ? Ọ̀nà máa ń ṣàánú gan.
Àmọ́ kò ń ṣe bíi tó lóyún lọ bímọ, tó bá sì bímọ tán kó tó ọmọ, tó bá sì pé ọdún kan kó padà wá.
Ẹ jọ̀ọ́ mà, wọ́n ti ròyìn yín fún mi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run mà. Ká tó rí 2 weeks nísìnyí, màá bímọ tó wà nínú mi.
Ó wá fẹ́ bí síbí.
Bẹ́ẹ̀ ni mà.
Kí máa bẹ́ẹ̀ tọ́mọ, mi ì mọ́mọ́ tọ̀, mi ì mọ́mọ́ tọ́, mo kàn mọ́mọ́ gbà ni, mi ì mọ́ tọ́.
Ẹ jọ̀ọ́ mà.
Ìwọ náà kúnlẹ̀ kò bẹ̀ wọ́n.
Wọ́n ní mi ò lè gbọ́ ọmọ fẹ́ kó bá mi ni.
Síbi tí mo fẹ́ lọ ni ẹ jọ̀ọ́ ẹ bá mi.
Ó bá òkú láti ẹni dọ́là mi ò lè gbà ẹ ti lóyún. Ẹ má lọ, má lọ, má lọ, mi ì lè gbà yín.
Wo bíbá, má gbé sísítà mi lẹ́mìí gbóná, wọn ò fi bẹ́ẹ̀ láì kariwo. Ṣó ti understand point mi? Ìwọ má worry, o ò ní problem, àṣebáwọn ni. Nǹkan tó kọ̀ ṣẹlẹ̀ ń sìn ni pé jẹ́ kí n sìn ẹ̀, wọ́n á máa lọ. Ṣó ti yẹ? Ọ sì lè consider ṣe tú bẹ̀ wọ́n.
Má bínú mọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà.
Àǹtí ti yíwọ́, dìde. Ìwọ náà dìde, ah, dìde jáde já máa lọ. Ṣé ọ̀rọ̀ mi yẹn ń sìn bóyá wàá try ìbò mi kí wọ́n dáadáa bó dáa wọ́n sì lè padà consider ẹ̀.
Ẹ ṣe.
Ok, àǹtí ìwọ ẹ jẹ́ kí n sìn.
Ẹ sọ̀ láyọ̀.
Ṣẹ́gun.
Abódàmọ̀ ni kàkà kí yìí ni. Ọlọ́mọ àyíká ṣoore ṣe. Nígbà tí mo ṣe mọ́ mi òkìkí.
Okay o. Ẹ ṣé gan ni, yes. Ah, okay. All right, ẹ ṣé gan ni. Ẹ wo, mo really appreciate gan. Yeah. Okay, ẹ máa get back sí yín later. Ẹ all right, ẹ ṣé gan, ó dàbọ̀. Ẹ̀yin ọ̀rẹ́, mò ń gbọ́ yín o.
Wo bí báyìí, alágẹmọ ti bímọ ẹ̀ tán o, àìmọ́jú kò sọ̀wọ́ alágẹmọ. A lè fi tipá mẹ́ṣin lọ sódò ni, a lè fi tipá fún lómi.
Òótọ́ ló sọ bó ṣe wà yẹn. Ṣó ti rí? Tápá ò bá ti ṣe é ṣán báyìí, èèyàn wá ka lérí. Tí gbogbo nǹkan tá à ń sọ látẹ̀kàn tí ò bá ti yí ẹ rárá, kò dẹ̀ tún wá mú lò. Ìbídùn, o lose.
Nǹkan tẹ́ ń sọ ò yé mi. Ẹ láyé mi. Ẹ gbogbo àṣàmọ̀ tẹ́ ń pa yìí kò fìbí kankan tí ẹ̀ gbìn gbọ́n tẹ́ ń kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ẹ ṣàlàyé fún mi kí ló ṣẹlẹ̀.
Ìbídùn kò yí ẹ, àbí kí nìkan tó sọ? Wo, èmi fẹ́ fún ẹ ní advice kan. Ó jẹ́ tètè ya sọnù kó má bàa sọnù.
Ọ̀rọ̀ yín ti wá yé mi báyìí. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Tẹ wá team lèmi lórí, tẹ sọra yín di team Nàìjíríà. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé gangan náà? Ẹ èdè fi ti ń ṣe titi yín. Ẹ wo life mi leléyìí. Bó bá ṣe wù mí ni mo ṣe máa live ẹ̀. So èèyàn tó bá wà láàrin yín tí ò tẹ́ lọ́rùn kó lọ kú sómi. Bẹ́ẹ̀ ni, ẹ wò, ẹ jẹ́ kí lè jẹ́ first and the last. Níjọ́ tó bá tún bá mi sọ orú ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ òṣì, ọ̀rọ̀ rúnrún báyìí, á jẹ yẹn ìṣù.
Ó lè tó yẹn ni. Ẹ̀yin ọ̀rẹ́, ẹ̀yin ò ṣàkíyèsí pé Ìbídùn ti ń dàrú ni. Ìbídùn mà ti ń ṣe èrè, ìfẹ́ ti ń ṣe èrè lọ́kàn Bídùn.
Ìfẹ́ ò ṣe èrè lọ́kàn Bídùn. Òun ló fẹ́ sọ rẹ̀ di bígbín bá fà, ìkarahun máa tẹ̀lé. Láì mọ̀ pé ìgbín gan ti ń kúrò nínú karahun tiẹ̀, ó ti ń wọnú karahun míì.
Tí ìgbín bá fà, ìkarahun á tẹ̀lé.
Everybody ń pè tí ò bọ́ yìí.
Ẹ wò, ẹ fẹ́ gbọ́. Adìẹ chief ó kàn fi ẹsẹ̀, ó kàn fi halẹ̀ lásán lásán ni. Kò sí nǹkan kan tó fẹ́ fi kíni, tó fẹ́ fi ṣe kíni, tó fẹ́ folówó ẹ̀ ṣe. Bó ṣe wà yẹn, tó bá wù ú, Kó larí ẹ̀ kó là mókè, tó bá wù kó tó là mọ́ sálẹ̀, tó bá tún wá fẹ́ wù pátápátá tó ní inú bí òun, kó gbá kàbà kó gojú ọ̀run lọ, kó lóun fẹ́ bọ́lọ̀ ní kéèsì. Kò sí nǹkan kan tó fẹ́ ṣe Fèmí ṣe. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, àbó ṣe èrè.
But Gbóyèga, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wa àti chief gangan náà? Ẹ kí ni nǹkan tí chief ń bẹ̀ pọ̀ gangan náà?
Olórí burúkú ni, ayé ẹ fẹ́ bàjẹ́ ni. Ó sọ fẹ́mi wípé kémi gbá return, kémi dá return padà fún ọ, tó ya wèrè ni. Ṣé èmi jẹ́ dídì ni àbí? Mo dàbí ẹ̀kọ́ méjì tó ń jẹ kan, gbà tó ń jẹ kan, ìkejì ṣe kí ni, ó ranjú síbẹ̀, ó dẹ̀ ṣe kí ni tí wọ́n fi jẹ ìkejì ẹ̀ tán, tó fi mú un náà. À ń gbàtà yìí ò máa ṣe mí. I mad? Ṣé I mad or àbórí mi ò pè é?
Gbóyèga, jẹ́ kí èmi kọ́ fún ẹ advice tèmi. On a good day, ìwọ ló mọ̀ kó tó wà láàrin wa àti chief, but màá fẹ́ advice wípé dáwọ́ chief padà. Yeah, because ohun tó wà lẹ́yìn ẹ̀fà ojú òde lọ. Ó ti yẹ sí ilé ayé yìí, ilé ayé ogun ni, so think twice.
Ah ah, mo wà disappointed nínú ẹ̀. Ah, kí ló Kẹ́mi pẹ̀lú ayé àtogun, ilé ayé ogun àtogun àtayé? Jẹ́ káwọn méjì kan wá fèsì mi náà kí jagun náà àti àtàwọn ọ̀dẹ̀ tó ń tẹ̀lé ẹ, jẹ́ kí ogun wọn parapọ̀ kan wá tẹ̀lé. Ṣé mo ní mo lè jagun ni? Àbáyé ayé ò ní da, ogun tó wà nínú ẹ̀gàn ò ní sùn ọ̀. Jẹ́ káwọn méjì kan fèsì mi, ogun àtayé. I'm ready to fight. What are you saying?
Wo ọ̀gbẹ́ni Gbóyèga, gẹ̀ sọ kíni kan fún ẹ. Ó kọ lẹ́nu bí tajakara ni. Tí a bá tẹ̀lé, táwọn tí ìbá lọ ká ìmọ̀kọ̀rọ̀ kọ, kí ló fẹ́ ṣe?
Ah, máa gbọ́ bó ṣe ń sọ̀rọ̀.
Kí nìkan ló fẹ́ ṣe?
Tán bá ké mi mọ́ kọ̀rọ̀ Ọlọ́run, tán bá pé wá wọn ní pé lọ gbà bẹ́ẹ̀ bí mi sọ fẹ́. Tán bá pé wá, tí wọ́n bá pé 50, wo kí n tó sọ pé mo fọwọ́ kan tẹlẹ̀ báyìí lásán pé bóyá mo tẹ̀, máa ti pa 30. Nítorí sọ fẹ́mi sí ni pé igi súnmọ́ gi ni ọ̀bọ fi ṣe kí n ló fi ń yọ̀, àbí gbàgbé. Jẹ́ kí ọ̀bọ ẹ̀yìn ẹgẹ́ gbogbo igi yòókù ká mú ọ̀bẹ ọ̀kan ẹ sọ sínú oko, bóyá ọ̀bọ ò ní sá lọ, bóyá kò ní rìn, bóyá ọ̀sán fẹ́ kóbi ò lè rìn lórí ilẹ̀ lẹ̀ máa rìn gbà bẹ́ẹ̀.
Gbóyèga, ní sùúrù, ní sùúrù. Ṣó fẹ́ gbọ́? Sórí bá ṣe wà yìí, ká sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ gẹ́gẹ́ bá ṣe jọ wà. 35 million ó pọ̀ o, kò kí ń ṣe ọmọdé owó o. Téèyàn bá sọ ₦1 nù láyè sí yìí, ayé tó yẹ pé $1 is 500, €1 is 530, £1 lásán 650 ni. Tí yóò bá wá sọ ₦10 nù, tí yóò bá wà wà láì tọ́mọ ẹ bá sọ nù kò ní wà. 35 million naira pọ̀.
Ṣé Samsung gbàgbé, kí ló máa ń ṣe gbogbo yín náà? Samsung, kí ló yẹ fa gbogbo yín tẹ̀ sùn ẹ̀dẹ̀ kọrí síbi kan náà? Bó bí wọn náà tún ṣe ń sọ̀rọ̀ bó ṣe wà, Ọlọ́run ọba ń gbọ́, ó yẹ kó máa jẹ́ Samsung. Orúkọ fóònù gidi nìyẹn, ó máa jẹ́ Tecno. Má wọ kí ni gbogbo eléyìí fọṣọ, má bá mi tẹ̀fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀gbọ́n bó ṣe ń sọ̀rọ̀.
Aláyé ó stubborn, ó stubborn lágídí. Kásítọ́lá tèmi dọ̀la ò ní gbọ́ náà ni.
Ẹ sọ̀rọ̀ mi òkè, ṣé kí n máa lọ?
Ọ̀rẹ́, ní sùúrù, cool down now, ní sùúrù kò tó.
Ṣé kí n máa lọ?
Cool down, jókòó.
Èmi ẹ gbogbo yín tún síbi kan náà nà.
Jókòó náà, ní sùúrù náà.
Ṣé mo lè dówó yẹn náà ni? Ṣé mo lè dówó yẹn náà ni?
Jókòó.
Àjọ máa ná náà ni ọ̀rẹ́ lówó lónìí bá nà.
Hello, hello, Gbóyèga, we are all friends, ọ̀rẹ́ ni wá. Tó bá yẹ kó tí ò bá dá máa bá ẹrú ẹ̀ máa sọ fún ẹ. But lábìlì kò bí wá pé a lè bá ẹ sọ̀rọ̀ ní ẹ, we go say kí ni, we go dákẹ́ for you. Ó ti yẹ ẹ́ sìn. But normal good day, ẹ jẹ́ àgbàgbé ọ̀rọ̀ tó bá yẹ pé kò ní listen to advice rẹ̀ ká fi yẹn lẹ̀. So alpha birthday party yẹn ṣáà ń lọ àṣà.
Ẹ̀hẹ́n, ẹ sọ ẹ ò tẹ̀ sọ̀rọ̀ nìyẹn, ẹ ò tẹ̀ sọ̀rọ̀ nìyẹn.
Ẹ dúró o, ṣé rí birthday tá à ń sọ yìí, ẹ wá, ẹ má jẹ́ kó kó sí wa lórí o. Ẹ má jẹ́ ká mọ títí títí tí ká lọ kó sókun. Èmi ò mọ̀kún wẹ̀ o.
Ara tá à ń sọ fún ẹ nìyẹn, ara tá à ń sọ fún ẹ nìyẹn. Tó ti rí ń sìn, wọ́n ní kó wá jẹ sàrà, òun sọ pọ́jọ́ wọnú. Kí ló kẹ̀ sí? Mo ní kó wá ràgbàdo ni tá a fẹ́ fi dín mọ́sà mi bẹ́ẹ̀ náà, mi ìdẹ̀ni kó wá ròròró àwa wíta láìwí. Òun bá wọn sí owó òkè òkun, òun sí gbogbo ẹ̀, òun sí ẹ kíní kan euro yìí. Kí ló kàn mí pẹ̀lú yẹn? Jẹ́ kí n ná náírà bíbáyìí 35 m. I mean money, money, I say money. Kí ló ṣe ẹ́? Kó sínú òkun yẹn, jẹ́ kí n ná 5 million lórí ẹ̀, kí n mọ̀ pé orí ẹ̀ mo ná lé lórí. Kò ná mi ní nǹkan.
Ọ̀rẹ́ mi, mo tẹ̀lé ẹ.
Ó tẹ̀lé mi bó ṣe wà ẹ́ 3M mo yìí lákàntì ẹ lọ́wọ́.
3M.
Ó mọ̀ pé ó mọ̀ pé wọ́n tẹ́lẹ̀ ikú lé ní ẹ ọwọ́ epo.
Jẹ́ kẹ́lẹ́ ìkọ́ máa ka owó òkè òkun. Gbàgẹ́.
Ìbídùn, Ìbídùn, ó nídìí gbogbo eléyìí náà. Kí ló dé tó ń ṣe báyìí? Káwọn ọ̀rẹ́ ẹ̀ bá tiẹ̀ rò mí pin, ṣé ìwọ tó wá jẹ́ girlfriend mi, ṣó yẹ kí ìwọ náà tún rò mí pin ni? Ẹ̀dọ́ làárọ̀ òpin, ò ní ìdí gbogbo eléyìí náà.
Ní ìjẹta tí mo lọ ṣe shopping, jọ, èló ló fi kún owó shopping tí mo ṣe?
Nítòótọ́ mi ò kò sówó lọ́wọ́ mi, ìwọ ló sanwó.
Oh, mo rántí nígbà tí mo fẹ́ gba ilé tí mo wà yìí, ó dàbí wípé 200,000 ló fi kún 500,000 tí mo san, àbí bẹ́ẹ̀ kọ́?
Irọ́ ni, mi ò fún ẹ kọ́bọ̀. Ó bí mi tòótọ́ àsọkọ gẹ́gẹ́ bí ọkọ ìyàwó, but olókùn bú òkè ni, owó pọ̀ lọ́wọ́ mi gan táìmù gbà yẹn.
Ṣé ọ̀rọ̀ mo wà right báyìí, Kọ́lá? Ṣé ọ̀rọ̀ mo ò right báyìí? Ẹ́ torí wọ́n ní láti ìgbà tí aláyé ti dáyé, wọ́n ní ọkùnrin ló máa ń bọ́ obìnrin. Jọ, irúfẹ́kúfẹ́ wo lèmi wá ní sí ẹ̀ náà tó fi wá jẹ́ pé èmi ni mò ń bọ́ ẹ? Ẹ́ èmi ni mò ń bọ́ ẹ. Kọ́lá, lọ wá nǹkan ṣe, lọ wá nǹkan ṣe o.
Ẹ ò sórí Ìbídùn, Ìbídùn, try kó understand ni ọmọ kò easy, kò ń ṣe pé kò wùn èmi náà, ẹ díẹ̀ tèmi gan làágùn. Ọlọ́run ọba irun ara ẹ̀ ní òjò notice, èmi náà sapá àṣọ ọmọkùnrin Ọlọ́run.
Bí mo ṣe sọ lẹ́ǹkan, lọ wá nǹkan ṣe. Wo olórin gan tún ti fi kọrin, ó ní owó ló ń ṣe ohun gbogbo, ẹ ó lè ló bọ ọmọ jẹ́. Kọ́lá, wá nǹkan ṣe, wá nǹkan ṣe, àìjẹ́ bẹ́ẹ̀ má tẹ̀lé advice àwọn ọ̀rẹ́ mi.
Ẹ dúró dúró, ṣé pé ìwọ náà fẹ́ fi mí lẹ̀ ni?
Ó mo sọ fún ẹ, má sọ fún mi dúró.
Ìbídùn, Ìbídùn, Ìbídùn.
Kàkà kí ó, kàkà kí ó, kàkà kí ọba. Ẹni pé kàkà kí ọba, níbo ni ó ti fọ́? Ẹni pé kàkà kí ọba, níbo ni ó ti fọ́? Ẹni pé kàkà kí ọba, níbo ni ó ti fọ́? Ẹni pé kàkà kí ọba, níbo ni ó ti fọ́? Ọ̀lẹ alápá má ṣiṣẹ́ òkú òṣìkú ìyá.
My dear, ó sùn ni.
My dear, mi ò lè sùn. Báwo ni ṣe fẹ́ sùn?
Má sọ fún mi pé ọmọ Gbóyèga yẹn ló tún rò.
Lórí ọ̀rọ̀ Gbóyèga ni o, my dear. Sórí nínú gbogbo nǹkan t'Ọlọ́run dá lé ayé yìí, ó ṣe jẹ́ àwọn èèyàn nú ẹ̀ láburú jù.
Bẹ́ẹ̀ni.
Má ṣe o. Ṣé mi ò lè fi owó kí n fi rán Gbóyèga ń ṣe ni? Tó fi wá jẹ́ pé ó wá mú owó mi, ó bẹ̀rẹ̀ sí ní ná káàkiri ìlú. Wọ́n ṣe ń rí lótẹ́ẹ̀lì bí, náà rí lótẹ́ẹ̀lì ọ̀hún. Obìnrin mẹ́ta, mẹ́rin kó wà láàárín wọn. Ó ń fowó mi ṣe yàlà yòlò.
Ṣé o mọ̀ pé wọ́n ló mú Gbóyèga bí ọmọ? Èṣù gbénu Gbóyèga gidigidigidi, kò sí police station kankan tí wọ́n ti mọ Gbóyèga, jàgídíjàgan ó lè paraku di Gbóyèga.
Má ṣe o.
Wo ọkọ mi, mo ṣáà ní fẹ́ kọ́rọ̀ Gbóyèga kó dá nǹkan mi sí ẹ lára o. Ẹ̀hẹ́n.
Millions. My dear, millions upon millions. Mi ò rò pé mo lè fẹ́nu tẹ́nì kankan mọ́. Yàtọ̀ sọ́mọ àtùpà yẹn.
Àtù what?
Àtùpà.
Àtùpà. Àtùpà bí kí ni mo gbọ́ yẹn? Má finú wénú kó má bàa fún ẹni wọ̀ jẹ́ o. Òun lọ dárúkọ ọmọ àtùpà yẹn. Ta ni ó ṣe trust nílé ayé yìí? Trust nobody. Okay? Trust yourself, ọkọ mi. So má fi yẹn kó má jẹ́ kí gbogbo kó tún lọ dá wàhálà lẹ́sìn rẹ lọ́kàn o.
My dear, èmi sì believe nínú àtùpà yẹn. But I find it very difficult. Ipe Gbóyèga, Gbóyèga, ó lè wúrú wà yẹn sí mi. Èmi ń pe Gbóyèga, kò bí call mi.
Kò lè gbé. Ó ṣe máa gbé. Wọ́n pè èèyàn lólè òní kó gbé kọ. Kò lè ever gbé láéláyé.
Okay, ó ti dà.
Ṣá má fi yẹn kẹ́ fi kó bá ara yín ṣá.
Gbogbo nǹkan tó bá dáa, gbogbo nǹkan tó bá ṣe náà ló dáa.
Má sọ mí dopò ọ̀sán gangan.
Wo, Susan, Susan.
Ẹ̀yin náà ẹ kọ́kọ́ sùn.
Ayọ̀mídé, sórí mo ti gbọ́ gbogbo explanation ẹ̀, but kí ni wọ́n fẹ́ kí a ṣe sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ṣé bọ́ọ̀rẹ́ tímọ́tímọ́ lẹ pera yín? Mo fẹ́ kẹ́ pé ẹ̀gbọ́n mi jókòó, kẹ́ bá wọn sọ̀rọ̀ bí ọmọ ìyá. Ẹ̀ẹ̀mẹ́ta ni mo ti lálàá burúkú yìí nípa ẹ̀gbọ́n mi, àmọ́ wọn kì í ka nǹkan kún, ẹ̀rù dẹ̀ ń bà mí.
Fọkàn ẹ balẹ̀, I know you love your brother a lot, ṣùgbọ́n mo fi ń dá ẹ lójú pé kò ní sí any problem. Láìpẹ́ yìí ó máa bẹ̀rẹ̀ iṣẹ́ torí mo ti bá rí iṣẹ́ kékeré kan.
Ẹ wò, ẹ ṣé gan, thank you so much. Torí ẹ̀gbọ́n mi ò ní tìjú ni, kọ́ máa jí owó nínú ilé, ojú tì mí fún wọn.
Ayọ̀mídé, ṣebí wọn náà mọ bí ìlú yìí ṣe rí, situation ìlú yìí ló fà á. Má worry, change máa wà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Okay o, àti wípé èmi ò tiẹ̀ like nickname tí gbogbo ayé ń pè wọ́n yẹn, Kàkàkì.
Ah, kàkàkí Orúkọ tó dáa ni Kàkàkí. Ṣé wo mọ̀ pé tí kàkàkí ò bá fọn láàfin, ọba ò lè jáde? Tí kàkàkí bá ń fọn, kí gbogbo fèrè kéékèèké kí wọ́n lọ forí pamọ́.
Ṣé ìta ní kẹ́ bá wa Báyọ̀ sọ̀rọ̀ náà lélẹ́yìí? Ìkókó náà lẹ́yìn méjèèjì.
Kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o, a kò fojú ju ẹkùn ni, ṣùgbọ́n a lè pẹran jẹ.
Mo ti gbọ́.
Well, anyway, ṣé sista wà nílé?
Ẹ wọ́n ànulẹ̀ àwọn gan lọ́rọ̀ mi ṣe.
Ọ̀rọ̀ ajé ìfihàn kí wọn.
All right.
Ó take care o.
Ẹ má bínú, kí lẹ ti rí atmosphere bíbá yìí sí?
Atmosphere bíbá ó fọ́ ni, ó wà òkè. Ó ga fún ọmọdé, gbogbo nǹkan ní kò ń jọ ẹ́ lójú. Ṣé bíbá yóò wà òkè tó? Ẹ wò ní tèmi, mo love bíbá yìí torí gbogbo nǹkan tó lọ́rùn.
Ẹ má worry, ṣẹ̀yìn tá a bá ti kú mi báyìí, most especially wọ, à ń tẹ̀lé ẹ padà sí Ghana.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu? Èdè wo ló ń pè lóhùn yẹn? Ghana àbí ti báwo? Ọmọ yọ ọmọ South Africa ní jẹ́ ká kójà lọ South Africa, ká kéré lọ́bẹ̀ ká bẹ̀rẹ̀ sí ní ṣeré.
Kí la fẹ́ lọ ṣe ń bẹ̀?
Aláàmà máa lọ ṣeré ìbẹ̀lẹ̀ tí máa pa owó wá sí.
Ṣé tí ẹni South yẹn kéré sílẹ̀? USA lọ́wọ́ èmi ṣe wà. Ó ga.
Ó tún jọ wọn South yìí tó bá wo dáadáa.
Saudi Arabia ló máa jẹ́.
No, ó jọ wọn South.
Ẹ ọ́n tọ̀ yìí.
Làdóòrè.
Làdó, ta ló ń jẹ́ Làdó?
Kí ló máa ń ṣe àgbájọ mélòó ló ṣì dànù? Owó ọ̀bọ yìí ó ń dáyọ̀ mọ̀ kíákíá o.
Anything, àbí?
Kí lẹ fẹ́?
All right. Jẹ́ ń wúrẹ́ lè bẹ̀yẹn. Tí bá ní kí n jókòó kí wọ́n sáà mi sí fake lè máa ń gbélé wa lọ́wọ́.
A ní Làdóòrè.
Làdó, ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹ máa sọ̀rọ̀ yìí.
Ṣé mi tèmi? Gbogbo ẹ̀ lọ́mọ sọ pé mo ní mo lọ́yọ̀ mo ṣe mọ́.
Ẹ wò, kí ló máa ṣe wọlé yìí? Ṣé àtùpà?
Àtùpà bí kílẹ̀
Ẹ filẹ̀ o, kò ṣàrí gbójú àrẹ screener. Ó pẹ́ ń lé gan bó ṣe wà yẹn, ẹ filẹ̀, ẹ má ta sí i. Gẹ́gẹ́ bí dáhà sọ lọ.
Báwo ṣe wà wọ́n?
Abẹ́lẹ̀ tàṣe ọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀.
But cut the man now. Ó kàn bọ̀ from nowhere bẹ́ẹ̀ rẹ̀ tap me. For what? Ṣé mo mọ̀ ẹ́ rí ni?
Ẹ má bínú, eṣinṣin kì í mọ ni kó tó fọwọ́ ẹ̀ kàn yàn. Bọ̀ èmi mọ̀ ẹ́, ìwọ lè máa mọ̀ mi dáadáa. Wọ́n jẹ́ ká ríra.
Funny. So eṣinṣin ni wá àbí?
Àní o má bínú, jẹ́ ká ríra ká sọ̀rọ̀.
Fún kí nìyẹn o?
Ìwọ má béèrè lọ́wọ́ mi, ìwọ kàn jẹ́ ká sọ̀rọ̀. Àǹtí ẹ má bínú. Alright, jẹ́ ká sọ̀rọ̀ ṣùgbọ́n.
Ojú àtúnra rí òwe àkàlà.
Tẹ̀sí débi tí mo
Aláì mú bọ̀.
Bàlọ́ bálọ̀ fóníṣẹ́, àbọ̀ bọ̀ wá ń bọ̀ fẹ́ni ó ràn. Ojú àtúrà rí òwe àkàlà ẹ̀. Bàlọ́ bálọ̀ fóníṣẹ́, àbọ̀ ń bọ̀ fẹ́ni tó ràn.
Èmi ni àtùpà tí mò ń ṣiṣẹ́ fún Chief Dúró. Sórí lọ́jọ́ tí Chief gbé owó fún Gbóyèga pé kó gbé lọ sí Àbújá tó fi gbé sá lọ, mo wà ń bẹ̀. Ó gbowó yẹn sá lọ. 35 million naira ń ṣọmọdé owó náà.
Mr. Man, báwo ló ṣe mú èmi mọ́ Gbóyèga?
Àtùpà ni mí. Ṣé wàá rí orúkọ tó ń gbọ́ yẹn, àtùpà àtùpà àtùpà, kì í ṣe ordinary nickname, orúkọ ńlá ni. Torí mi àtùpà tó ń wo yìí, tí bá tàn mọ́lẹ̀, ojú mi tó lé, ojú mi tó ko. Kódà tí wọn bá wà nínú wọlé, èmi àtùpà máa tán náà máa wà rí. Wọ́n ní kó di báàlì gbọ́n la ṣe ń sọ létí ẹ̀. Mo fẹ́ rán ẹ sí Gbóyèga. Mo fẹ́ kó kìlọ̀ fún Gbóyèga dáadáa wípé 35 million naira tó gbé lọ yẹn kó ètè dá padà wá. Tí Gbóyèga ò bá tètè dá padà wá, tó bá sì rìn lórí ilẹ̀ yìí, ó máa filẹ̀ ṣaṣọ búra ńjọ kan. Ṣọwárò wò ní kọ́kọ́ o, torí mo mọ̀ pé ẹjọ́ náà ni ẹ̀yin náà ti máa gbà ń bẹ̀, ti máa tọ́wò ń bẹ̀. Sórí ẹ̀yin ìṣọ́ ẹwọ́, ẹ̀yin ìṣọ́ wíwí kéékèèké tẹ̀ ń tẹ̀lé yẹn, tí bá bẹ̀rẹ̀ látòrí yín, màá kọ́ jẹ́kẹ́ jẹ́ yín kí lẹ́ bẹ̀rẹ̀ sí ní mú lẹ́yọ kọ̀ọ̀kan, kò jù bẹ́ẹ̀ lọ.
Oh, well, Mr. Man, you have a deal to die with.
Ẹni tí ò mọba ó ń fọba ṣeré.
Lado, àtùpà, àtùpà, kí ni gbẹdúgbẹdú àtùpà tó fẹ́ fi igi ọ̀gẹ̀dẹ̀ tèmi tó fẹ́ fi gbẹ́ná? Ẹ́ so àtùpà fẹ́ ru ẹrù ẹlẹ́rù kó tún mú ẹrù tẹ instead kó tó fà lọ́wọ́, kó tó fa ẹrù ẹlẹ́rù, kó tó fà lọ́wọ́, kó tó fẹsẹ̀ gbé. Bó ṣe wáyé wà láì mo fi ọlọ́ọ̀bá mi ṣẹlẹ̀ rí, ó máa tẹ̀sí, òun bá wò.
You know me now, you know what I can do now.
Gbóyèga, àtùpà wọ mi tó bá bóyá eré mi fín, and if care is not taken, mo repeat it, if care is not taken, ó lọ padà ṣègùn ẹ̀.
Àgbà bẹ́ẹ̀, irọ́ ló pa, irọ́ ló pa. You know me now. Èmi Gbóyèga, ikú ni mí, ikú ti pa ni tó bínú pa, ó máa pa ni lásìkò tó bá wù mí. Ikú burúkú ó máa mí nà. Why you call dey talk like this? Èmi sí wo Ọlọ́run ọba gbọ́, Ọlọ́run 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 ọba, má jẹ́ kí n sọ̀rọ̀.
I know the thing wey I dey talk. Mo nǹkan tí mò ń sọ, ọdún yìí dé rugged o, mi ló rugged o. But on normal good ground, bọ̀bọ̀ yìí lérí ẹ̀ bó ṣe ń lérí yẹn, ó mì yẹn gidi gan o, ó mì yẹn gan o. But okay, jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà. Why tó lọ bá chief? Jẹ́ kí chief mọ̀ pé nǹkan tó gbà lọ́wọ́ chief yẹn o, ẹ̀tọ́ ẹ ni. So tó bá ti lè ṣe yẹn, gbogbo yamayama ìdọ̀tí táwọn àtùpà ń ṣe yìí, wọ́n mọ̀ ìran ajá wọn ni wọ́n lè gbéná ojú ẹ̀pọ̀ láíláí.
Lado, tí àtùpà tó bá lo ọjọ́ 7 ní orí ilẹ̀ ayé, mo tó repeat 7 days, wàláì kí ìwọ fún ara ẹ kó pa mí, kí ọlọ́kùn mú mi kúrò ní ayé.
Àgídí náà ni, àmáṣẹ́kù àgídí náà ni. O so ẹ Gbóyèga, Gbóyèga.
Daddy mi, fẹ́ rí yín.
Ó fẹ́ rí mi?
Bẹ́ẹ̀ni.
Ok, jókòó.
Daddy, mo lálàá kan sí yín. Àlá yẹn jẹ́ ń bá mi lẹ́rù gidigidi gan ni. Ẹ jẹ́ mọ́ pé àlá mi máa ń ṣẹ.
Ó lálàá sí mi.
Bẹ́ẹ̀ni, Daddy.
Lóòótọ́ mo mọ̀ ipá alẹ́ máa ń ṣe, but irú àlá wo ló lá sí mi?
Mo mọ bí mo ṣe máa ṣàlàyé fún yín. Àmọ́ nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé mo fẹ́ kẹ́ gbàgbé owó tó wà láàárín yín àti Bọ̀dá Gbóyèga.
Kí n yáfì owó tó wà láàárín èmi àti Gbóyèga.
Ẹ fi sílẹ̀, má béèrè lọ́wọ́ wọn mọ́. Ilé ayé yìí kéré, ẹ fi sílẹ̀ fún wọn.
Ṣé o realize pé millions upon millions lówó tá à ń sọ̀rọ̀ ẹ̀?
Daddy, mo mọ̀ bẹ́ẹ̀. Ẹ̀mí yín wà very very important ju owó tẹ̀ ń bá wọn fà lọ. Mo dẹ̀ fẹ́ kẹ́ fi sílẹ̀ fún wọn, kẹ́ má béèrè lọ́wọ́ wọn láéláé. Nítorí pé mo fẹ́ ká fojú sunkún yín sí i. Ẹ jẹ́ mọ̀ pé a nífẹ̀ẹ́ yín púpọ̀.
Hello, hello, hello. Ẹ̀hẹ́n. Ah, wo ìwọ ló ṣéjú ọ̀rẹ́. Ìwọ gan ló ṣéjú. Ẹ kí la fẹ́ ṣe? Èlò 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 ní owó tán gbé. Wo gbàgbé yẹn, tẹ́mi bá wà, ìrètí ń bẹ. Adánilóró agbára ló fi kọ́ ni. Fúngbà díẹ̀ ni màá tó wà òkè. Màá tó bá wà níṣẹ́ Dubai. Ah, ok, no problem. Èmi gan máa send delegate wa. Báwo ni gbogbo àwọn yẹn ṣe ṣàdìbẹ̀ mu? Àwọn òróyò. Ọmọ ọ̀tá ò ṣerú ẹ̀ mọ́. Níwọ̀ tó bó ti wà lọ́wọ́ ẹ̀, ò ní ṣe kí ni mọ́. Wò ó fi gbogbo yẹn sílẹ̀. Báwo dẹ̀ ni ìgbà àbúrò? Dúró, màá pè é padà in 5 minutes time. Ó dàbí mo ní àlejò.
Àlàyé ńlá, ìbẹ̀rù fáwọn ọ̀jáyà ọ̀gá.
Ọ̀gá àtùpà tó mọ́lẹ̀ jùra wọ̀ lọ.
Iṣẹ́ ju iṣẹ́ lọ ló ń pè bẹ́ẹ̀, amọ́lẹ̀ jura wọ lọ, àtúmọ̀lẹ̀ ju òṣùpá lọ, àwa wà lókè ilẹ̀ làwọn wà rẹ̀.
Àwọn àṣàlẹ̀ ẹ̀ ń tẹ̀ wọ́n, ẹ̀ ń tẹ̀ wọ́n, mo dẹ̀ máa ń gbádùn ẹ̀ gan.
À ń tẹ̀ wọ́n wọlé ní bàá mi. Ṣọ́ Ọlọ́run.
Ṣé òun fọṣẹ sírùngbọ̀n yìí ni ó ń pọ̀ jù bẹ́ẹ̀ lọ?
Bàbá mi, mi ṣàǹpù ẹ̀ rárá, mi ìfọṣẹ sí Ọlọ́run ló dá bẹ́ẹ̀, ó kàn wá lẹ́yọ kọ̀ọ̀kan, one after the other ni wọ́n kàn yọ síra wọn náà ni.
Kí irùngbọ̀n yìí tẹ̀ lọ dowó, mo mọ̀ ẹ́ pé ò ní gé mọ́ láéláé.
Bàbá ìbúlẹ̀ ló yẹ tó bá ti dowó, mo máa gé ta díẹ̀ díẹ̀ ní ẹ mọ̀ tí wọ́n máa gé díẹ̀ kan tó ní etí máa àwọn iye tó máa bá dé máa bá mi ẹ̀ mọ̀ mí.
Akẹ́yẹ kọ̀ọ̀kan. Ẹ kò sí problem, mo jẹ́rìí ẹ.
Ẹ bàbá mi, ẹ má jẹ́ n sùn gbàgbé ṣẹ́rẹ́ tí mo mú wá fún yín lọ́tẹ̀ yìí, ọ̀tẹ̀ ni o, àpá àti ìwèrè kọ́nfàmù ni, Ọlọ́run bá ń gbọ́, authentic ni. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé mo ti rí kan lára àwọn boys Gbóyèga, mo ti rí kan lára wọn, ntẹ̀kọ̀ máa ṣe ń sìn rí i pé ẹ pé Yomi SARS, Àbí kẹ́ pé kúrè mọ̀, ẹ jẹ́ kọ́kọ́ lọ mú sóbi ẹran fún akáàdé gbẹ̀tọ̀ wa lọ́ọ̀ka celebrate, ó ti tán.
Fi gbogbo yẹn lẹ̀, kí la fẹ́ mú wọn fún? Èlò ló gbé owó ṣípín ní owó tí ò ju èlò ni. Ó máa tó náwó yẹn tán, ojú ẹ̀ máa tó wálẹ̀.
Bá mi, kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Ẹni kí n gbàgbé ẹ̀ láì ṣe gbẹ́ẹ̀dì. Òun ti sú ni ó ti gbàgbé àwọn tako ò ní gbàgbé ní kẹjẹ́ kọ́ mú mọ́lẹ̀ fún abíyẹn ẹnu ká gbẹ̀tọ̀ wa lọ́wọ́ ẹ̀.
Wò ó bí ṣe dúró yìí, wò mí dáadáa, mo ti pọ̀ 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 pọ̀, mo tún ti wá pọ̀ pọ̀ pọ̀, owó ẹ̀yìn àpò ló mú yẹn.
Ẹ bá mi, síbẹ̀síbẹ̀ náà tẹ́ bá ti ẹ̀já bùbù tán tí wọ́n lè bù tán, bá mi ti gbà pé omi inú kòkó wọn máa mú máa ń gbẹ. 35 million tó bá lọ lẹ́ni sí 35 million lọ lọ́la sí 40 million lọ lọ́sùn la ẹ̀ mọ̀ kò sí iye billions àlè kó sínú ilé náà tí ò ní tán tá a bá tún à bá mi ẹjẹ́ àgbẹ̀ eléyìí ká fi kó wò.
Kò lè tán, bá gbàná wọnú eléyìí á jẹrà síbẹ̀ ni. Èmi ò lè gbẹ, mi ò lè gbẹ. Wò ó gbàgbé, àbí ìwọ ní nǹkan tó fẹ́ ṣe sí.
Nǹkan tí mo lè ṣe sí wa mẹ́wàá wà tí mo lè ṣe sí Òwútú. Ṣe bẹ́ẹ̀ mi lè mú Gbóyèga dọ̀dọ̀ chief nígbà tó fẹ́ gbowó já tó fẹ́ gbowó ráyè, àkílódé tó yẹ mí sẹ́tì.
Ìwọ ló gọ́rẹ́ o. I trust myself. Tó bá jẹ́ pé mi ni, kò lè lọ scot free rárá.
Máa wá bá fà, máa bá fà, máa bá wọ, máa jẹ́ kó mọ̀ wípé nǹkan tóun ṣe yẹn ò dáa. Sórí Gbóyèga tí wọ́n ń wò yẹn, ọmọ ọ̀lẹ́ni, ọmọ òtè lásán lásán ni, ọmọ tí ò já sí gbòòrò, kó mọ gbòòrò, èmi lèmi mú wọlé fún èmi lèmi mú wọ gbòòrò. Ó ti tẹ Ọlọ́run, ó ti tẹ alákùá.
Ìyẹn ò lè. Tó bá fẹ́ kí mi fún ẹ ní support, mo máa gba commission bẹ́ẹ̀ ni.
Ok fine, ìyẹn ò ń ṣe problem. Èmi kàn fẹ́ yẹ kí wọ́n mọ̀ pé ₦5 million máa jáde.
Deal.
Ọ̀ọ̀, owó ti jáde.
Accepted oya.
Níbi tẹ́ni méjì bá ti jà, koríko bẹ́ẹ̀ ni òun ò ní gbérí. Níbi tẹ́ni méjì bá ti jà, koríko bẹ́ẹ̀ ni ò ní gbérí. Sàlámà sẹ́ni lánàá, gbangba dẹkùn kedere bẹ́ẹ̀ o. Obìnrin méjì bá pàdé àwọn ikọ̀ àtẹ̀ fúnra wọn. Ọba kàkà kí ló ní pé bí kúlọ̀ lóko bí tàkútẹ́ ló lóko ó ní ẹ̀kẹ́rẹ́ ó ní ẹ̀kẹ́rẹ́ ó ní ẹ̀kẹ́rẹ́ lẹ́ẹ̀ sẹlẹ̀mùlẹ̀ sẹlẹ̀mà yẹ sẹlẹ̀mù ní ẹ̀kẹ́rẹ́ ẹ̀kẹ́rẹ́ nà mọ́ yẹ sẹlẹ̀mà yẹ.
Kí ló dé tó lè bẹ̀ wọ́n? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó lè bẹ̀ wọ́n? Ẹbí wọn kọ̀. Ẹ ò bá ti bẹ̀ wọ́n, wọn náà ti bẹ̀ wọ́n lẹ́ẹ̀kan náà. Wọ́n ti bẹ̀ wọ́n náà.
Ìbídùn, ṣé irú ẹjọ́ tó yẹ kó dá nìyẹn ni? After all, èmi àti Fọlábí la jọ lọ.
Ṣé wọn náà rí? Ó rí pé Fọlábí gbọ́n ju ẹ lọ. Ó rí Fọlábí pé jù ẹ lọ. Ẹ sórí èmi àti Fọlábí, Ọlọ́run ẹ kékeré la jẹ́. Ẹ àwa là ń pọ̀ sí ẹ lára, là ń ṣe gbogbo ẹ. Èèyàn tó rí ẹ tó ń di kàkà di kùkù yìí sí, wọn ò ní mọ̀ pé apá alápá ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ ló fi ń mì. Wọn ò ní mọ̀ ọ́. Ọlọ́run ẹ kékeré làwa jẹ́.
Àwọn Ìbídùn, kí ló ń ṣe ẹ́ náà? Irú ọ̀rọ̀ wo ló ń sọ jáde lẹ́nu? Yóò nídìí gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí.
Ókè ọkọ mi, dúró náà. Nísìn èèyàn kan tó ní ọwọ́ méjèèjì tí ò sí nǹkan tó ṣe o, ẹ tí ìyà gidi wá ń jẹ́, tó bá wá bá ẹ, tó wá bẹ́ẹ̀ tó ní à ẹ jọ̀ọ́ o, Mr. Kàkàkí o, ẹ jẹ́ ṣàánú mi o, ìyà ń jẹ mí o, ebi ń pa mí o, mo nídìí ẹ̀pìn yín. Kó wá mú bó ṣe dàgbà tó yìí, kó wá mú rẹ wọnú kíchìn, kó lọ ro ẹ̀bà, ó ro ẹ̀fọ́, ẹ̀fọ́ rírò.
Kó tó wá jẹ́ ẹ̀fọ́ ṣọkọ.
O ti mọ̀ bí gbogbo ẹ̀fọ́ yìí ṣe máa ní wàhálà tó.
Wàhálà ẹ̀ máa ń pọ̀.
Kó wá rò fún un, kó wá ṣí ẹja tútù sí àbógùnfè tó ṣe é sí fún un, tó wá gbé, tó tún bá bu omi ìṣọwọ́ tó tún bù sẹ́gbẹ̀ẹ́ kan. Kéèyàn yẹn wá ní à jọ o, wọn ò fẹ́ lo omi ìṣanwọ́ o, kó jọ kó bá òun wọ inú kíṣìn kó tún lọ mú fọ́ọ̀kì wá. Jọ irú èèyàn wo lèèyàn yẹn máa jẹ́?
Àbọ̀ olórí burúkú lónítàn, bàbá ńlá olórí burúkú èèyàn ni.
Olórí burúkú ni ìwọ náà.
Ìbídùn.
Ìwọ gangan lolórí burúkú yẹn.
Ẹ̀ràn má bínú, ṣé èmi gangan ni orí báàsì?
Olórí burúkú ni ẹ. Kọ́lá, olórí burúkú ni èèyàn tó máa kó ṣìbá lòun wà.
Tó bá jẹ́ pé mi ni olóríire èèyàn ni mí. Because sórí ẹni yẹn ó fẹ́ kó nítọ̀hún kó ṣiṣẹ́ láṣepé ni olóríire ni.
Wọ́n bí báyìí Kọ́lá, ìfẹ́ ẹ̀ ó ti sú èmi, ó ti sú mi. Ṣé nígbà tí Fọlábí tààrùn ẹ̀ lọ́wọ́, àwa máa ṣe wàhálà, a máa wá owó, a máa kówó jọ, a máa kó fún ẹ, wà wá mọ́wó náà, wà lọ fi raṣọ, wà ra bàtà, wà máa fi ṣe fine boy wòlé kiri káàkiri. Òní mọ̀ pé kò sí kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. Wọ́n bí báyìí, mi ò fẹ́fẹ́ kúfẹ́ lórí burúkú kankan mọ́. Ṣó ti gbọ́?
Ìbídùn,
Ìfẹ́ ẹ ti sú mi. Jọ̀ọ́ kó ní kálukú ṣe kí ni kó máa lọ́n lọ tiẹ̀.
Ìbídùn,
Tó bá ti ń bọ̀ tá ń bí báyìí, jọ̀ọ́ o, má padà wá o. Nítorí tó bá padà wá, àwọn tó máa yẹ̀yẹ́ ẹ̀ wọn òun náà kúkú mọ̀ wọn. Wọn kúkú ní pẹ́ dé gan báyìí.
Ìbídùn, òfin ẹ lẹ́ ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀ náà.
Mi ní fẹ́ ṣe kí ni?
Àwọn ò lè wà lórí ìjókòó káwọn ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀ sí mi, ara ẹ̀ ò ní gbà á.
Àbọ̀ lórí burúkú ni ẹni. Mo ní tó bá dé mi ò ní sàn kankan, wọ́n máa tó jẹ́ ǹsìn gan, wọ́n máa yẹ̀yẹ́ ẹ̀. Kó yá ṣe kí ni, ó yá dìde, kó bọ́ stáǹsì.
Ṣé ò ń ṣeré ni àbí?
Mo ní o bọ́ta.
Kí ló ti gbọ́? Ìbídùn ní sùúrù náà, ó ní Ìbídùn ní sùúrù Ìbídùn.
Ṣo fẹ́ kọ́jọ́ ká yẹ̀yẹ́ ni? Ó yá bọ́ta. Mo ní o bọ́ta. Bọ́ta mi lémi. Má kò sí bá mi, ó ti bà mí láwọ̀ jẹ̀ tán. Gbogbo owó bẹ́ẹ̀ la fi túra ṣe, ìwọ la fi ń sìn. Mo ní o bọ́ta. Bọ́ta.
Àwọ̀ ètí ìṣá náà, ó rí pé àwọ̀ ẹ̀ ṣì ń jọlọ.
Bọ́ta. O rò pé tí bá ń ṣòṣì bíi tiẹ̀ báyìí, àwọ̀ mi ayé dúró báyìí, o lè kórè burúkú tiẹ̀ wọ̀n mi. Mo ní o bọ́ta. Bọ́ta mi lé fún mi. Olóṣì, olóṣì akóṣì lérò. Rúrúrú, kí o tiẹ̀ wà, alétílápá kọ́kọ́ fẹ́ ya alétílápá kókó tí sápò, olóṣì alákòóbá.
Òun lélẹ̀.
Daddy, owó yóò lè tó mi, ẹ bá mi add wọn.
Èló ló mọ̀ tó wà níbẹ̀ tó sọ pé kò lè tó ẹ? Ẹ́ 100.
Bẹ́ẹ̀ni.
Kó wá.
Ah, no, Daddy.
No, kó wá máa dùn mọ́.
No, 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 no.
My dear, ọkàn mi ò balẹ̀. Máa ń tó jókòó yìí. Mi ò mọ nǹkan tó dé. Ọkàn mi ò bá ṣe. Ẹ̀rù ẹ̀ ń bà mí. My spirit is not just working with him. I don't know. I don't know. I don't know. I don't know. I don't know.
Dear, mo fẹ́ kó fọkàn balẹ̀, kò sí nǹkan kan.
Kí n fọkàn balẹ̀.
Yeah.
Okay. Tó bá sọ bẹ́ẹ̀. Gentleman,
Ẹ sà.
ẹni tí ó rán ẹ wá bá mi, ṣé ó ti ṣàlàyé iṣẹ́ tí fẹ́ bẹ̀?
Ó ṣàlàyé fún mi but mi ò fi taratara understand ẹ̀.
Okay. Kì í ṣe nǹkan tó le. Màá ṣàlàyé fún ẹ.
Okay sir.
Sórí iṣẹ́ tí fẹ́ bẹ̀, mo fẹ́ rán ẹ lọ sí Europe ni. Nǹkan tó dẹ̀ fẹ́ lọ ṣe ń bẹ̀ kì í ṣe nǹkan tó le. Mo fẹ́ kó lọ sí Europe fún mi. Ó ní àwọn òyìnbó mi kan tó ń bá mi ṣe site ń bẹ̀. Wọ́n ń kọ́ site yẹn lọ́wọ́. But lẹ́nu ijọ́ mẹ́ta yìí, mo ti ní doubt pẹ̀lú àwọn ìwà wọn. Mo ti ní doubt. So mo fẹ́ kó bá mi lọ síbẹ̀, kó lọ ṣe àlámì fún mi. Mi ò mọ̀ bóyá àlàyé mi yé ẹ.
Chief Malami, Europe. Ẹ sà, èmi ò travel rí ìdí pé fẹ́ ní passport.
O travel rí?
Mi ò travel rí. Mi ò travel rí. Àti pé ẹ̀kan ni mo dé Kútọ́nù rí.
Ah! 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 Okay, sorry. I mean, jọ̀ọ́, Kó tó di pé a wọnú ra wa dáadáa, má bínú, question tí fẹ́ béèrè lọ́wọ́ ẹ yọ.
Ah, kò sí problem, sir.
Jọ, láti ìgbà àtìgbà ìwé ẹ títí tó fi dàgbà tó yìí, bí èèlò ló ti fi ọwọ́ ara ẹ̀ kà, àìdá owó títí ẹni o àbí owó olówó tó ti kà rí láìfọ ẹ?
Ẹ ṣe rí èmi tẹ́ ń wò yìí, Ajékawó ni surname mi. Orúkọ yẹn dẹ̀ máa ń rò wá gan gan, everybody mọ̀. Ṣe rí bí ṣe wà yìí, ní owó ti tèmi ò ní tèmi, mo ti ka 10,000, 10,000 lówó ti tèmi. Bẹ́ẹ̀ ni, owó àǹtí mi 17,500 tí mo ti kà rí.
Sórí pé ìkàlẹ̀ tó rún ẹ wá síbí, for goodness sake, ìkàlẹ̀ tó rún ẹ wá náà. Ah ah, bó ṣe dàgbà tó yìí, owó àǹtí ẹ 17,000. Jọ ẹ arákùnrin, èló ló mọ̀ tó ń ṣẹ́ dọ́là sí?
Ah, chief, dọ́là tí wọ́n o. Ah, dọ́là tí wọ́n gan, everybody ló ń complain nílùú báyìí.
Mo mọ̀.
Dọ́là tí wọ́n, dọ́là òde wọ́n báyìí rí, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀, dọ́là tí wọ́n o.
Gbogbo èèyàn ló mọ̀.
Àwọn wọn, chief, ₦150 ló ń ṣe dọ́là.
150 ló ń ṣẹ́ dọ́là sí.
₦150 ló ń ṣe dọ́là tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èyí tí wọ́n rán mi tí lọ bá wọn ṣe 110.
110 Ló ń ṣẹ́ dọ́là sí.
110.
Lọ́dọ̀ ẹ̀.
110 ní tẹ́lẹ̀.
Lásìkò Buhari.
150.
Congratulations.
Ẹ ṣé gan sir.
Nice one.
Ẹ ṣé gan sir.
Mo ní fóònù mi wà.
Àmọ́ kàkàkì, ó fọ́nbù gan-an.
Lọ́nà wo?
Ṣé o mọ̀ pé dọ́là ti di 450 to 520 ni? Ah, wàláì olókà.
Àǹtí mi, ẹ má blame mi. Ah, ah, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí. Èmi ò mọ̀, mi ò mọ̀ ń pa ẹ̀. Èmi kàn rí pé bí akin tiẹ̀ sọ fún chief yẹn bóyá máa gbójú ọwọ́ mi ni mo fi pè ní 150, àti wípé iṣẹ́ yìí fi dọ́là ràn mí iṣẹ́ rí ni, àbí mo ṣẹ́ dọ́là lójú yín rí? Ẹ wo àǹtí mi, ẹ jẹ́ ká gbàgbé yẹn jàre.
Jẹ́ àgbáyé tí báwo ló ṣe meet man yẹn?
Ah, àǹtí mi, àwa má rí ìdí ní iṣẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká fi orí ìta yẹn lẹ̀. Ṣẹ́rí bí ṣe wà yìí, bí bá ṣe ń wọ Europe gbàrà báyìí, máa rí pé mo tọ̀ gbogbo Europe ni. Bí ṣe ń gbà sí Germany, bẹ́ẹ̀ ni màá máa gbà sí Norway, màá máa gbà sí Switzerland, màá máa wọ Belgium, màá máa wọ sí inú Paris gan. Tẹ́ bá ń gbọ́ sí Morocco, sí Spain, màá máa wọ inú Spain, gbogbo ẹ̀ ni máa tọ̀. Àǹtí mi, ẹ má ríro bóyá ni máa padà wálé.
O ò ní wálé.
Kò kán dandan, ṣẹ́ nídìí mi ni.
Mi ò ní ìdí ẹ̀nà, àmọ́ ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹlẹ́dàá mi, mo máa dúpẹ́ o, àmọ́ màá miss ẹ.
Àmì náà máa miss yín.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́, ẹlẹ́dàá ìyá mi lọ́rùn, mo dúpẹ́ o, ṣé o.
Ẹ wọ́n pa Masco, Masco gbàgbé bó ṣẹlẹ̀ wà láì tẹ́lẹ̀ fún ọbí láì làṣọ àwà, ògùn máa sùn wà láì, ògùn máa sùn wọ́n Ọlọ́run èmi àkọ́. Wọ́n pa Masco, wọ́n pa Masco. Ah!
Wọ́n lọ pa Masco. Wọ́n lọ pa Masco. Agídí èso máa ṣe náà ni. Ló pa Masco. Wọ́n lọ pa Masco bóyá wáyé. Àwọn máa sọ fún ẹ títí títí ò ní gbọ́. Kí ló dé kan náà?
Ta ló pa Moscow? Sọ fún mi, ta ló pa Moscow? Sọ fún mi náà, ta ló pa Moscow ládùn? Ta ló pa Moscow?
Pẹ̀lú agídí èso ṣe máa sọ fún ẹ.
Ta ló pa Moscow?
Farabalẹ̀ ní mẹ́tọ́
Pa. Ta ló pa Moscow? Ta ló pa? Ta ni jọ? Ta ló pa Moscow? Sọ fún mi náà, ta ló pa Moscow? Ta ló pa?
Ó rántí bọ̀bọ̀ tí wà tẹ̀jọ́ lérí ní báyìí jọ yẹn. Ṣọ̀pọ̀ bọ́ yẹn bẹ́ẹ̀ lérí, ó lóun fún ẹ ní 5 days. Ó lẹ́yìn 5 days yẹn, ó lóun máa attack wa. Lé ó wá mọ̀ọ́mọ̀ jẹ́ kí atẹ́gùn fẹ́ sílẹ̀. Ṣùgbọ́n pé lẹ́yìn ìlérí yẹn, òun ló pa àlọ́ attack Masco. So this one is confirmed. Ó ti kún òun lè rí wọ́n mú ló fi lọ pa Masco.
Irọ́ ni, ládó irọ́ ni, ládó irọ́ ni wọ́n bí ilé. Kàkà kí àbí kí ni wọ́n gbé àbí? Ọmọ ẹnu mẹ́yẹn, ọmọ ẹnu mẹ́yẹn, kàkà kí àwọn irọ́ ni wọ́n bí ilé.
Ta ló wá pa náà?
Kàkà kí máa pa Masco kò bí ilé. Tó bá dẹ̀ tó lọ wá pa Masco ọlọ́wọ́ bá. Ẹni tí ọ̀rọ̀ ó san, ẹni tó san ò ní gbẹrù ẹ̀. Ọlọ́wọ́ bá gbogbo ọ̀rọ̀ díẹ̀ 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 náà ìyá bàbá ẹ̀. Wọ́n máa jẹ́ òkú máa sùn, ẹ̀jẹ̀ máa wẹ̀, àwọn èèyàn máa kú, àwọn èèyàn máa kú, a máa pààyàn.
Ah, ẹran mi, àgbàyà ní bọ̀dà mi.
Kọ́láwọlé.
Àǹtí mi.
Ṣé mo ṣe máa lọ máa jẹ́ ẹran jẹ náà nìyẹn?
Ẹ àǹtí mi, ẹnikẹ́ni tí bá jẹ́ ẹran ẹ̀jẹ̀ tí bá ti ń lọ kọ́ṣà sọ̀rọ̀ ẹran tó fún mi, màá bá wọn rà bọ̀.
Ẹ wo ẹ̀gbọ́n mi, ní tèmi tẹ́ fẹ́ sọ fún yẹn, tẹ́ bá ti lọ, tẹ́ bá ti dé, ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé gbogbo irinṣẹ́ ti tèmi o. Ẹ má gbàgbé owó school tọ́lá mi. Ṣe wá rí mọ́mì, ṣe wá sí big shop fún wọn.
Yọ̀wọ̀
Ẹ ti ẹ̀ jẹ́ kó dọ̀hùn náà.
ṣẹ́rí òbí èmi gangan fúnra mi kí tó lọ, gbogbo nǹkan tó ní kálukú bá fẹ́ kó sọ fún mi, màá kọ́ sínú ìwé dání lọ. Ó ń sọ̀rọ̀ ṣọ́ọ̀bù nìkan lọ̀rọ̀ tó wà lẹ́yìn o, kọ́lọ́n tó wá bò mí láṣìírí, gbogbo nǹkan tí bá bá lọ sọ̀n kó yọrí sí rere. Máa wá wá mọ́tò ńlá tó dáa, máa fi tẹ́ǹdì.
Kọ́láwọlé, ṣáà ṣe jẹ́jẹ́ tó bá dọ̀hùn o, ojú òkan wa o.
Ẹ̀yìn àti mi, ọmọ jẹ́jẹ́, ọmọ jẹ́jẹ́ lèmi náà. Ọlọ́run ẹbí ẹ̀yin jẹ́ oúnjẹ, mo ti ń fi ṣáàṣì yẹn, mo ti ń mísìn ní bígbà yẹn pé mo sí láàárín Ọlọ́run.
Mo ti miss yín, mo ti miss yín gidi gan ni.
It's like gbígbà yẹn pé mo wà lọ́hùn, mo wá ń rántí oúnjẹ oúnjẹ.
Hello.
Hello manager.
Ẹ máníjà náà ló ń sọ̀rọ̀. Ta ló ń sọ̀rọ̀?
Gbóyèga ló ń sọ̀rọ̀, Gbóyèga. Ẹ Gbóyèga ni. Ẹ pẹ nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé ẹ send account number yín yẹn sí mi so that màá lè transfer owó yẹn sínú ẹ̀.
Ah, ìyẹn máa le díẹ̀ o. Because a ti ní show lọ́jọ́ yẹn. Ṣé wọn pé mo sọ níjọ́ yẹn, mo ní kẹ́ sanwó fàlàjì. Nísìnyí a ti gba show tá a fẹ́ lọ ṣe ní Europe.
Ah, manager, ẹ má ṣe yẹn náà. Ẹ gba plane ní Europe kẹ. Ṣé mi ni wọ́n kọ́ book?
Guy kan tí wọ́n ń pè ní Kàkàkí, òun lọ́rẹ́ fẹ́ ṣọjọ́ bì. So kò ní lè work o, bóyá ká tún déètì mímu.
Ìyẹn ló wá ní kẹ lọ gba eré ta kàkàkí kàkàkí.
Kò sí nǹkan tẹ́mi lè ṣe sí o. Ẹ pe nọ́mbà Aláàjì, pe nọ́mbà Aláàjì.
Kémi pàlàjì àbí? Manager, ẹ má ṣe yẹn náà. Hello, hello. Ah, kàkàkí kàkàkí again. Kí ló rí ọwọ́ yìí tákù mi káàkiri tó tákù mi káàkiri náà? Kí ló ṣe bọ̀bọ̀ yìí náà? Èmi mo fẹ́ mo book pé kéèyàn play fún mi, ó lọ book ẹ̀, ó lóun lọ sí pé wọ́n kàn á play fún mi ní Europe. Kàkàkí kàkàkí. So kàkàkí mọ ṣe dúró. Abájọ ó ní bọ̀bọ̀ yìí fi act bẹ́ẹ̀ yẹn. So torí pé ó ti mọ nǹkan tó wà láàárín èmi àti chief, òun ló fi pa Masco. Ha!
Hello, Kàkàkí. How are you? Ẹ wò ó, ó ṣe gan ni o, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àwọn òyìnbó yẹn ròyìn iṣẹ́ takuntakun tó ṣe ń bẹ̀ yẹn. In fact, ṣé kí n sọ tòótọ́ fún ẹ? Wọ́n ti promise pé àwọn máa gbéṣẹ́ mi fún ẹ. Sórí pé oríire kan ò jù bẹ́ẹ̀ lọ. Ibi tí wá èèyàn máa ń gbé ni dé nìyẹn, ká ṣáà máa ṣe dáadáa. Ẹ ìwọ ló ní owó titi ẹni ẹ, àjẹmọ́nù ẹni ẹ, àjẹmọ́nù ẹni ẹ. Ò ń bọ̀ nílé next week. Ó ti dáńgbà yẹn. Màá wá sọ pé kíyàwó mi kó fi ilé pọtí kó fọ̀nà roka nítorí tiẹ̀. No problem, àlàáfíà la wà ń bì. Ìwọ ń kọ́ àtàwọn ọ̀rẹ́ ẹ̀ lágbára Ọlọ́run ẹ kéré kò délé. Sórí tó bá délé, màá lè ṣàlàyé fún ẹ lẹ́kùnrẹ́rẹ́. Àmín, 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 àmín lórúkọ Jésù. Láyọ̀ ni wọn náà máa délé. Ẹ láyọ̀ ló máa bá wa ń bì. A ní fẹ́ ní kankan ṣàwátì. Ó ṣe, ó ṣe gan ni, mo appreciate ẹ.
Ojú àtúnra rí òwe àkàlà.
Okay, bye bye. Ah, my God.
Bálọ̀ bálọ̀ fóníṣẹ́, àbọ̀ bọ̀ wà mọ̀ fẹ́ni ó ràn.
Àṣẹ Chief Dúródọlá ni kàkàkí ń bá ṣiṣẹ́. Ah! So ìdí nìyẹn tó fi pa Moscow. Ó tó fẹ́ máa fi èmi ṣe ẹlẹ́yà.
Dẹ́ni kàkà kí ò ní pẹ́ padà sínú ìlú.
Bó mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀. Mo ní bó gbọ́n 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 bí ifá.
Tí Chief Dúródọlá bá lóun gbọ̀ngbọ̀n kúkú lẹ́rùn, èmi Gbóyèga
Mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀.
màá gbọ́ngbọ́n bọ́n ṣe máa sín sétí odò.
Sọlọ́gbọ́n ayé tó lè tọgbọ́n ayé ní kókó létí aṣọ.
Kàkà kí Chief Dúródọlá.
Sọlọ́gbọ́n ayé tó lè tọgbọ́n ayé ní kókó létí aṣọ.
Àwọn méjèèjì làbúrò Kàkàkí. Ayọ̀mídé lorúkọ tèmi, Tọ́lání lorúkọ ti tòun.
Ah, nice names.
Ọlọ́gbọ́n ayé tọwọ́ rẹ̀ bá ṣọ.
Àwọn orúkọ yín yẹn, orúkọ tó fine, nice name lẹ́ ń jẹ́.
Onímọ̀ ayé tọwọ́ rẹ̀ bá ṣọ.
Ọmọtọ́lá ní Ayọ̀mídé, orúkọ tó fine bóyá ẹ̀yin kan ṣe fine. Ẹ ìgbà wa ni sister yín máa dé?
Ìrọ̀lẹ́ lọ́mọdé àti wípé gan báwo lẹ́yìn ṣe jẹ́ sí ọ̀nkú Kàkàkí.
Ọ̀rẹ́ kàkàkí lèmi jẹ́. Even àjọ travel ni, but èmi síwájú ẹ̀ dé Naija. Ó dẹ̀ ti sọ fún mi pé tí n bá ti dé Naija kí n bá wọn check sister o. Ìdí ẹ̀ ni tí mo fi wá. Ok, so no problem. Tí sister bá dé, ẹ kàn sọ fún wọn pé mo béèrè wọn sábà.
Ẹ ṣé sà.
Kò sí problem, ẹ jẹ́ kí n máa lọ. Tó ti yẹn.
Ok, ẹ bọ̀ tí Sista Folúṣọ́ bá wá dé, báwo ni kì í ṣe júwèé yín àti pé kí lorúkọ yín?
Orúkọ mi. Ẹ má worry, má worry, èmi ní nọ́mbà wọn lọ́wọ́. So even though tí o bá ń jẹ́ pé bóyá mo kàn wá kíyàn lè rí ààyè tí mo pé kí n fi opportunity yà kí n wò bóyá wọ́n wà nílé, ó yẹ kí n ti pè wọ́n kí n tó wà. So yes, so má worry, má pè wọ́n.
All right.
Tó yẹ.
Ẹ take care sà, ẹ ṣé sà.
Ẹ ṣé gan, ẹ ṣé sà.
Bàtà tó bá ń ro kàngó kàngó pọ́nlá pọ́nlá. Ó ṣe tán àti bẹ́ẹ̀ sílẹ̀ máa yè. Dẹ́ẹ̀dẹ́ nìyà alágẹmọ tó ń ṣe jẹ́jẹ́ àbẹ̀lẹ̀ tàṣe ọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀.
Kí ni mo fẹ́ wí wọ́n lọ́wọ́ ọmọ? Mo máa ṣe sí láyé mi.
Tó bá ń ro kàngó kàngó pọ́nlá pọ́nlá. Ó ṣe tán àti bẹ́ẹ̀ sílẹ̀ máa yè.
Ooo! Ọlọ́run jẹ̀dá lọ. Àárín ilẹ̀ inú ń bẹ̀lẹ̀ ṣìn. Ẹ dúró náà kọ́ lábẹ́. Àwọn ọmọ olódọ́rú eléyìí wò gangan náà. Mo fẹ́ mọ àwọn tó ṣiṣẹ́ yẹn gangan. Mo fẹ́ mọ̀ wọ́n.
Take it easy jọ̀ọ́ torí Ọlọ́run.
Kàkàkí, tó bá béèrè fún advice mi, tí má dẹ̀ fẹ́ fún ẹ ní honest one, màá ní kó fi àgbègbè yìí sílẹ̀ for now.
Ah, Uncle Afọlábí, ẹ jọ mi lójú gan-an. Kí ni ìtumọ̀ yẹn? Pé kọ́kọ́ tèmi kó fi àrántí sílẹ̀ fún kí ló ṣẹlẹ̀? Ẹ ṣàlàyé fún mi kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan báyìí? Mi ò understand.
Dear, you cannot understand. Just calm down, ó ti gbọ́. Sórí Kàkàkí tó ń wò yìí, àwọn tó ń lépa ẹ̀mí ẹ̀ wọ́n pọ̀ gan. Wọ́n dẹ̀ ṣetán àti pa bó ṣe wà tí wọ́n bá rí chance.
Ah,
Pa èmi.
Yeah.
Èmi kàkàkí. Èmi gan ti ṣetán ikú.
Ọlọ́run ni.
Ó dà pé wọn ọmọ mi náà fẹ́ kí n jẹ́wọ́ orúkọ mi fún àwọn ni. Èmi kàkàkí. Ẹni tó bá gbé kàkàkí ọba ibo ló ti fẹ́ fún. Wàláì tàláì súnmọ́ bí láì mi ò fẹ́ mọ̀ nǹkan tó bá ṣe nílé ayé yìí. Lórílẹ̀ yìí, wàláì wọn lọ jẹ̀yẹ ẹ̀ lọ́rùn. Àti pé bó ṣe wà yẹn, tó bá ṣe mistake lásán òkú á sùn bí. Ah, ẹni tó máa lọ sí àpọ̀ gan. Máa ń ju gbogbo ẹ̀ lọ, mo fẹ́ mọ àwọn tó ṣiṣẹ́ yẹn gangan. Mo fẹ́ mọ̀ wọ́n.
Tó fẹ́ mọ̀.
Ẹ mo fẹ́ mọ̀ wọ́n.
Take it easy. Take it easy.
Àwọn Gbóyèga ni.
Ojú àtúrà rí òwe àkàlà.
Gbóyèga. Àwọn wo ló ń jẹ́ Gbóyèga?
Bàlọ́ bálọ̀ fóníṣẹ́, àbọ̀ bọ̀ wá ń bọ̀ fẹ́ni ó ràn. Ojú àtúrà rí òwe àkàlà ẹ̀. Bàlọ́ bálọ̀ fóníṣẹ́, àbọ̀ ń bọ̀ fẹ́ni tó ràn. Kò wá tán bí, kò wá tán bí.
Àǹtí mi, ẹ wò, mi ò fẹ́ kí ẹ rò mọ́ ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tí bá sọ fún yín pé mi ò mọ àwọn tó ṣiṣẹ́ yẹn, irọ́ ni mo ń pa fún yín o. Mo ti mọ àwọn tó ṣiṣẹ́ yẹn.
Ó mọ àwọn tó ṣiṣẹ́ yẹn. Ẹ mú mi lọ síbẹ̀, jẹ́jọ́ fojú kojú, jẹ́ ẹ sọ fún ọ pé mo mọ èèyàn.
Àǹtí mi, ṣe rí àwọn tí mò ń sọ̀rọ̀ nípa yìí, wọ́n ń ṣe ẹni tí wọ́n kàn máa pa gìrì tí wọ́n kàn máa lọ bá níbi tó wà. Ó ti yé yín àǹtí mi, ẹ̀yin ṣáà máa wọ̀rí.
Àwọn tó ń sọ ètò ní wọ́n ń ṣe hàn tíyàn máa lọ bá. Tó máa wá wọlé tọ̀ mí wá ń jọ kọ̀ọ̀kan, kí ni mo fẹ́ ṣe?
Àǹtí mi, àwọn náà lè fẹ́ ṣe bẹ́ẹ̀ o. Ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ ṣẹ́rí ìpadàbọ̀ mi yìí, ó máa ní agbára gan. Ṣẹ́rí ọkọ̀ ń gbọ́ orúkọ mi ni wọn ò mọ orí èèyàn tí mo jẹ́, ọkọ̀ ń gbọ́ kàkàkì kàkàkì, máa wá fi irú èèyàn tí mo jẹ́, èèyàn tí kàkàkì jẹ́, wọn á mọ̀. Àwọn náà ní fẹ́ dánrú ẹ̀ wò. Àǹtí mi, mẹ́nu kúrò ń bẹ̀.
Kọ́láwọlé, Kọ́láwọlé, mo fi Ọlọ́run ọba bẹ̀ ọ́. Mi ò tún fẹ́ fojú sunkún èèyàn kankan o.
Àti ẹni fojú sunkún ara wa. Àǹtí mi, ẹ jẹ́ ká gbàgbé yẹn.
Ṣé jẹ́jẹ́ mò ń sọ o.
Kò sí wàhálà, ẹ̀yẹ́ ṣáà máa wọlé ṣá.
Olúwa mi olùṣọ́ àgùntàn.
Bàtà Kàngó pọ́nrá pọ́nrá.
Mi ò rí anybody, mi ò rí bọ̀bọ̀ yìí.
Bó ṣe tán àti bẹ́ẹ̀ ṣe lè
Hello. Èmi ò ríyàn kankan, mo ti wà níbí for the past one hour, mi ò rí anybody. Ẹ no wahala, no wahala. Anytime tó bá kọjá máa bá mi bí báyìí.
Alágẹmọ tó ń ṣe
Ó ṣùọ̀ fún mi pé kò lè méni jẹ, bí báyìí ló máa bá mi.
àbìlẹ̀tàṣe ọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀.
Ẹ ok, kò sí wàhálà. Alright. Ẹ mú kàn ní kí n wá sanction ẹ̀ ní àwọn ìtókù wà lẹ́yìn bẹ́ẹ̀. Ẹ no wàhálà bàbá. Ok.
Bàtà tó bá ń ro kàngó kàngó pọ́nrá pọ́nrá.
Gbóyèga, ọ̀rọ̀ tí mo bẹ̀ sọ kì í ṣọ̀rọ̀ ẹ̀ nínà ọ̀rọ̀ tó ń dùn mí ni aláyẹ̀ ń bà mí lẹ́rù gan-an, ó dẹ̀ rẹ́rìn, ó dẹ̀ fi mí ṣe ẹ̀yẹ.
Wo wo, gbàgbé gbogbo nǹkan tó sọ yẹn. A ní kò gbàgbé ẹ̀ sórí gbogbo eléyìí tó sọ yẹn, àlá lásán ni. Wo, jẹ́ kí n sọ kí kan, kí ló dé tó ń take it personal sí?
Pásọ̀nà.
Ṣé òun take it personal? Àlá lásán lásán ló ń take personal bẹ́ẹ̀ yẹn.
Àlá lásán.
Àlá lásán ni.
Gbọ́ bó ṣe ń sọ̀rọ̀, mo ní mo lára nǹkan bà mí lẹ́rù, mo sọ pé àlá tí mo lá pé àlá lásán ni.
Mo understand Lado, àlá lásán lásán ni, àlá lásán ni ìyẹn.
Eléyìí ò kì í ṣe àlá lásán.
Wo, dàbí ẹni tó bá rówó lójú àlá, tó bá dé reality, ó tó máa confirm pé olóṣì ló sì wà. Lado, ṣé kí n sọ nǹkan fún ẹ? Èmi ni máa pa kàkàkì, owó ara mi báyìí ni máa fi pa kàkàkì. Gbà bẹ́ẹ̀ ni mo ṣe sọ fún ẹ.
Wo Bóyèga ní sùúrù, bóyá máa ń sọ nìyẹn.
Máa pa.
Mo ń sọ̀rọ̀ tó ń dùn mí sí, mo sọ pé àlá tí mo lá àlá lásán ni. Ṣé nǹkan tó fún ẹ sórí tí mo bá kú ní èyí tí mo wà yìí, ẹ gbà pé ikú mi àkúfà ni fún yín.
Ṣé nínú family yín?
Family mi olóṣì olóṣì olóbá mi sọ. Láàárín ẹ̀yin gáàsì mo wà yìí gangan tí máa kú àkúfà ni fún yín.
Gbàgbé bó ti ṣẹlẹ̀, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Àkúfà fáwọn wèrè wo? Àwọn wo ló máa kó àkúfà?
Ọ̀dà, mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ.
Ókè, bó ṣe wà, àbí kò sí kú lójú ẹ? Kí ló ń jẹ́ àkúfà? Kí ló ń jẹ́ tó bá kú wọ́n máa pa bẹ́ẹ̀?
Tí mo bá kú máa tẹ̀lé mi sẹ́.
Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ikú kúkú, èmi ò ní kúkú kúkú kan bí ò ṣe yíyé, ó dẹ̀ lè kú bó ṣe wà, kò dẹ̀ sí kú lójú ẹ̀.
Ọ̀dà, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ní sùúrù wá, ní sùúrù Gbóyèga, ọ̀dà, mo ti wà pé ikú Moscow bó ṣe wà rẹ̀ léyìí o, bí eré bí eré ni o lápẹ́ o, bó ṣe wà rẹ̀ léyìí o.
Wo ọ̀gbẹ́ni, kò sí kú lójú ẹ bó ṣe wà. Jẹ́ sọ kí kan fún ẹ, ó mọ kí ló ń ṣe ẹ? Alágbára ní ẹ̀nà, àwọn ajagunjagun ní ẹ̀nà, àwọn kí ló ní tó ń ṣe bíi.
Ó mọ̀ pé tí mo bá lálàá, àlá máa ń kọ̀nfàmù gbà mí.
Wọ́n gbàgbé, gbàgbé, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, kò sí nǹkan kan máa pa kàkàkí, ó dẹ̀ máa kú.
So èmi mọ̀ nǹkan tí mò ń sọ náà, mọ̀ nǹkan tí mò ń sọ. Ah, ah,
Gbàgbé bóyá ṣẹlẹ̀, ó sọ pé kàkàkí lẹ́ẹ̀kú lẹ́ máa dry ni.
mo ti gbọ́ sẹ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Sọ nǹkan mi fún mi, mi fẹ́ gbọ́.
Sí kàn ní sùúrù, alágbára má jalè, mo ti gbọ́ ẹ.
Gbàgbé tọrọ tiwọn, kàkàkí ó ti lọ.
Lẹ́ẹ̀bù tó wà lẹ́jọ́ mẹ́ta yẹn sí ó ti yàtọ̀ pé wàá sí níjọ́ mẹ́ta yẹn ò ṣe náà mọ́. O kàn ń tẹ̀lé ọmọ kan káàkiri ní ọmọ kan tó ń pè ní ọmọ òwèrè kan ló kàn ń tẹ̀lé káàkiri, ó ń ṣe lọ́bì tó kò káàkiri yẹn là ń sọ fún ẹ, ò fẹ́ gbọ́.
Lado,
Gbóyèga, ọmọ tí mò ń sọ ọ̀rọ̀ mi dẹ̀ yé mi, ó ti yé ọmọ tó ń tẹ̀lé káàkiri yẹn sọ ni mò ń sọ fún ẹ, ó ti ọgbọ́n ọmọ tó ń bá káàkiri yẹn ó nídìí ẹ̀. Love in Tokyo tó ń ṣe ó nídìí ẹ̀, love in Tokyo tó ṣe ó nídìí ẹ̀, ọmọ tí mò ń sọ fún ẹ now, stop ẹ.
Lado,
Ah, yes.
nǹkan tó ń sọ fún mi sì ni pé mi ò lè love.
Mi sọ pé o lè love o, o lè love, àmọ́ kò ń ṣe bí love in Tokyo lẹ́ni ọ̀la ní gbogbo ìgbà ìwà ọmọ yẹn lẹ́yìn tẹ̀lé káàkiri ó ti pọ̀ jù náà.
Jẹ́ me tell you something, tí o bá ti sóbìnrin nínú ayé yẹn, ayé ò balance. Behind a successful man or every successful man, there must be a woman, if you don't know.
Ṣo fẹ́ gbọ́? Behind any great man that falls today, there must be a woman behind it.
Oh.
Kò sí alágbára tó bá ṣubú lẹ́ni tó bá wá díẹ̀ lọ, abóbìnrin náà bẹ́ẹ̀ ni.
Kí ló dé tẹ̀ máa sọ obìnrin lẹ́nu?
Ó ní mo sọ fún ẹni yẹn náà.
Obìnrin táyé ẹ̀ bàjẹ́ náà, ṣé àìmọye obìnrin táyé ẹ̀ bàjẹ́ tó yẹ pé ọwọ́ ọkùnrin náà ló ti wá nǹkan? Ọ̀rẹ́ mi, gbàgbé bó ṣe ṣẹlẹ̀ jáde, gbàgbé bí.
Wàá rí pé aláàmì tó bá padà máa ṣẹ lé wa lórí àtọwọ́ obìnrin wọnú ayé ẹ̀ báyìí ni. Wàá rí pé mo sọ bẹ́ẹ̀.
Let me tell you something, tí ayé ẹnìkan bàjẹ́ yín ò ní pé ayé tèmi náà máa bàjẹ́.
Wo àlàyé mo mọ̀ pálá ẹ ló.
Bá a ṣe rí alágbára tó ṣubú nípasẹ̀ obìnrin náà, lálágbára tí tó lọ sókè torí náà lọ́wọ́ nípa obìnrin yìí náà ní nà.
Gbóyèga, àtàyè ẹ̀ tí mo ti mọ̀ ẹ́ agídí ni wọn ò lè bẹ́ẹ̀ sọ pé gbọ́wọ́ tẹ̀lé gbà. So mo accept pẹ̀lú ẹ, continue your love life.
Ok, mo ti gbọ́.
Sister mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ Kàkàkí. Torí ọ̀dọ́ mo ti bẹ̀ ọ́, ṣùgbọ́n mo mọ̀ pé kò dénú ẹ̀, ó dẹ̀ lè má tí ì dáríjì mi tán.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ torí mo mọ̀ pé mo ti ṣẹ̀. Ẹ bá mi bẹ̀ kúkú dáríjì mi.
Ẹ wo sísítà wa, ṣé rí, èmi ò máa bínú mọ́. Tó bá yẹ pé mi ò ń bínú ni, bẹ́ẹ̀ ṣe pè mí lórí fóònù yẹn, mi ò ní dáhùn ẹ̀ tí ẹ̀ ní rí mi ń bì báyìí. But gbogbo ẹ̀ ó ti inú mi ti yọ, ó ti tọ́nu ti tèmi. Inú mi má dùn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ipò tèmi gan ò lérò tí mo bára mi, kò dẹ̀ tó dúpẹ́ lọ́wọ́ Chief Dúró tọ́lọ́run fi ṣe áńgẹ́lì mi. Nǹkan tó kàn dùn mí bẹ́ẹ̀ ni tí àwọn àbúrò mi ti Gbóyèga pa, Tọ́lá ní Ayọ̀mídé.
Ehem, that reminds me. Tí n bá sọ fún ẹ pé mi ò gbọ́ nípa Gbóyèga yìí, irọ́ ni mo pa because àbúrò mi ti ṣàlàyé a lot fún mi nípa ẹ̀. Mo fẹ́ mọ̀ àti pé kí ló fà á tó fi ń lépa ẹ̀mí ẹ̀ gangan.
Èmi àti Gbóyèga ní iṣu ọ̀rọ̀, kò sí nǹkan kan tó dá wa pọ̀. Mi ò mọ̀ nǹkan tó wá ń lépa ẹ̀mí mi fún. Nǹkan tèmi kàn mọ̀ nípa ẹ̀ ni pé 419 ni, nítorí ó ti ṣerú ẹ̀ fún Chief Dúró.
Ah, sister mi, ẹ wo gbogbo agbára tẹ bá ní, tẹ bá mọ̀ pé lè sà lórí case òun ni mo fẹ́ kẹ́ ṣe. Ṣe ti gbọ́? And ṣe bí CID tiẹ̀ lẹ́yìn, ẹ dẹ̀ máa mọ bẹ́ ṣe máa ṣe àwọn investigation yẹn tẹ máa fi rí kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, gbogbo tẹ bá mọ̀ pé lè ṣe láti fi ràn án lọ́wọ́ ni kẹ́ ṣe.
Ok, Kàkàkí, mo ní interest lórí case. Mo fẹ́ mọ ikú tó pa àwọn àbúrò ẹ̀ àti àwọn ọ̀rẹ́ Gbóyèga yẹn náà. Mo fẹ́ mọ̀.
Inú mi á dùn, inú mi á dùn tẹ́ bá tiẹ̀ lè bá mi gbégbèsè lórí ẹ̀.
Má worry.
Ọlọ́run máa fún yín ṣe.
Má worry, ṣáà má bínú.
Àná ó ti tàn, bébì mi ni, mi ò níbi tí fẹ́ tì sí.
Àlàyé mi ò láì pátá báyìí náà, táìmù ti lọ náà, àtàtẹ̀ ẹ̀kọ́ àpọ̀ tó sì báyìí.
Má bínú, má bínú, ó yẹ kó náà ti kó mo gbàgbé fóònù mi kan sí.
Láìkí ẹ̀ náà. Sínú ilé again.
Ah, wo tó ti rí sí. My sweetheart, báwo ni? Kí wàá dé tó fi pẹ́? Ẹ àbúrò ẹ̀ dànù.
Níbo ni ẹ? Táyé ẹ̀ wà sórí ẹ̀yìn.
Àbọ̀lórí burúkú ẹ jáde, mo ní kọjá.
Wà ọ̀rẹ́
Kọjá fún mi lọ́kà, fún mi lọ́kà kí ni ká.
níbo ni ẹ? Oya,
Góyà góyà àbọ̀lórí burúkú yẹn.
oya, wà ṣé mo lè kún ẹ ṣé mo lè kún ẹ àbẹ̀rù kún ẹ wà wà
Wo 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 má dà sí o. Wá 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 dúró náà, dúró náà.
Àbúrò
Làdó mo ní kò ní sùúrù. Ogun ti fẹ̀jẹ̀ lẹ́yìn náà. Fábàlẹ̀ wò sí ìyàwó
ìyàwó
Farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀.
ìyàwó ìyàwó mi ní sùúrù, ní sùúrù o.
Mi ò kí ń ṣe ìyàwó ẹ, farabalẹ̀.
O kì í ṣe ìyàwó mi.
Mi ò kí ń ṣe ìyàwó ẹ, tó rẹ́ mo mọ̀ yẹn jẹ́.
tani ẹjọ tani ẹwọ ẹjọ ẹjọ.
My name is Dolapo. I am a detective.
You are under arrest. Má try láti play any prank. Tó bá play any prank, máa fi bọ̀ fún orí ẹ̀ dànù.
Dọ́lápọ̀.
Àgbọ̀n ẹ̀gá mo lẹ sọ.
Ṣùgbọ́n
Dọ́lápọ̀. Ó set me up.
mi ò set ẹ up. Ìkà lẹ́yìn méjèèjì. Ládò àti Gbóyèga ọ̀dàlẹ̀ ní.
Bó mọ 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 bí ọ̀pẹ̀lẹ̀.
Kàkà kí kọ́ ló pa Moscow.
Ta ló wà pa Moscow?
Àtùpà àtòwútú ló pa Moscow.
Mo ní bó gbọ́n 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 bí ifá.
Tí wọn ò bá gbé owó Chief Dúródọlá níjọ́sí, nǹkan tó ṣẹlẹ̀ kò ní ṣẹlẹ̀.
Bó mọ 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 bí ọ̀pẹ̀lẹ̀. Sọlọ́gbọ́n ayé tó lè tọgbọ́n ayé ní kókó méjì aṣọ.
Ẹ wá torí ẹ̀ pa àwọn àbúrò Kàkàkí. Ìkà ni gbogbo yín, ẹ máa fojú balẹ̀ ẹjọ́.
Ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ ọwọ́ yín. Ṣe rí àwọn pípé ọmọ bílí pa àwọn smart. Ẹ wo bí ẹ jẹ́ ń sọ fún yín.
Tó lè tọgbọ́n ayé ní kókó méjì aṣọ.
Ṣé ti gbà pé èmi lọ́ba kàkà kì í sìn? Mo rí ìyá láyé èèyàn. Ṣe rí kò sí ẹni tó gbé kàkà kí ọba bolẹ̀ ti fẹ́ fún all over the world, káàkiri àgbálẹ̀ ayé, kò síbi tẹ́ máa gbé lọ́tẹ́ tí máa rí fún.
Ọlọ́gbọ́n ayé tọwọ́ rẹ̀ báṣọ. Onímọ̀ ayé tọwọ́ rẹ̀ báṣọ.
Wọn bí ìyá yín rè, ẹ̀yin kẹ̀ ẹ́ lè lọ́wájú mi.
Ọba
What?
Wo ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ yín.
Ó yá, arrest them. Handcuff them.
Làdó mo fọ́kọ̀ mo fọ́kọ̀.
Hey!
Ẹ ṣiṣẹ́ yín ọlọ́pàá.
Oya.
Move! Stand up! Oya, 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 you.
Ẹ̀ṣá jẹ́ ká máa rọra
Don't play any prank game.
Oya,
ṣe.
A máa ń ṣògbó gbá lórí àwọn o.
No, I'm not your
Wọn tiẹ̀ bí ìyá yín rè, ẹ̀yin kẹ̀ ẹ máa jẹrin 40 years ẹ sì wá ń bẹ̀.
Bọ́lá kú ẹjọ́ síbẹ̀.
Ọmọ ọmọ yín gan 40 lọ́ọ́ máa fi dá yín mọ̀.
Ní kókó méjì aṣọ yìí.
Ẹ̀yin wèrè, ẹ kó sì lọ wèrè.
Ẹni pé kàkà kí ọba, níbo ni ó ti fún? Ẹni pé kàkà kí ọba, níbo ni ó ti fún? Ẹni pé kàkà kí ọba, níbo ni ó ti fún? Ẹni pé kàkà kí ọba, níbo ni ó ti fún? Ọ̀lẹ alápá má ṣiṣẹ́ ó kú òṣì kú ìyà. Ọ̀lẹ alápá má ṣiṣẹ́ ó máa kú ìyà ó kú òṣì. Ilé bàdà ọ̀lẹ àdúgbò là ó Sí bílé bá dá ọ̀lẹ àdúgbò là ó fúnra sí. Kàkà kí ó fìgbà kankan túra lẹ̀, gúdúgúdú ọkùnrin ogun ẹ kíra fún. Ọba kàkà kí ó, kàkà kí ó, kàkà kí ọba. Kàkà kí ó, kàkà kí ó, kàkà kí ọba. Ẹni gbé kàkà kí ọba,